Kàngbà kàngbà. Olùkóso dé o, Àbẹ̀bí dé o, Ṣàngó Olùkóso, ẹlẹ́dùn àrà o, ọ̀yá alẹ̀ yagi oko, Olùkóso ń bọ̀ o, ẹ̀bìlà ẹ̀ yàgò lọ́nà. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ yín o. Àṣebí ṣe bàjẹ́ tọwọ́ ọmọ yín báṣọ. Oró kì í pàdé oró lọ́nà oníyàrá. Ọjọ́ oró bá pàdé oró lọ́nà kẹlọ́gbọ́n sétí.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Iná làbẹ̀ bí.
Ẹ dákun, ẹ dákun. Mo gbé o, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo gbé, mo gbé, mo gbé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ká ṣàánú nígbà tó mọ̀ pé ká ṣàánú rẹ̀, kí ló dé tó ti bẹ́ sàrà rẹ sọ̀rọ̀ ní kété tó gbá yán mi wọ́n àfi kó o kú.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ wọ́n ṣe láàánú.
Bó o là ṣe ní ṣe bẹ́ẹ̀ wọ bàbá tí wàá ń jèkú ọ̀ràn kó tán láwò, ìwọ tí wàá ń gbọ́n rẹ̀ sí i sóò rí pé o ti ṣetán kúnnù ni àtiwọ́ àtoyún inú rẹ̀ ọ̀run lẹ́ẹ̀tì lọ́mọ sẹ́yìn.
Ìbọn mi bọ̀, irú aláwọ̀ rẹ̀, ìbọn mi bọ̀. Àlá náà ni ó yà jẹ́ o, àlá ni ẹlẹ́dàá mi ò mọ̀ sí o, ẹlẹ́dàá mi ò sí o. Wọ́n ní ikú tí pojú gbà ẹ̀ ní òwe ńlá mọ̀ nípa fún mi. Ẹlẹ́dàá ya mi ò ṣe ohun tó sùn lọ́rùn o. Irú aláwọ̀ rẹ̀, orí mi ò ṣe, orí mi ò ṣe, orí.
Bóòlù.
Ṣé ń sọ fún yín, ṣé ń wí fún yín pàní bálákọrí rẹ̀ lé?
Ṣé bí mo wí fún yín pé àkọ́yìn sí rẹ̀ láyé lẹ́ẹ̀kan?
Ó dà, kí là ń dúró fún? Ẹ ká tó pàṣẹ lọ, kí là ń dúró fún?
Ẹ má máa sọlé ayé ìdá wa yìí lọ, àjùnilọ bójú mi lọ, òòjọ́ lọ ń lọ. Abánirẹ́fògùn jà ní òòjọ́ lọ ń lọ. Àbámijẹ́fẹ́ ni lójú ogun fìwà ọ̀dájú gún ní ní kẹ́sẹ́.
Ìyá Àbẹ̀bí, ǹjẹ́ o rántí ńgbà tẹ́ ẹ gbá Àbẹ̀bí wá ń kókó tẹ́ wá wà kẹsàn-án ayé rẹ̀? Ohun tí Ifá sọ ń gbà náà, Ifá sì ń tẹnu mọ́ o. Ifá pé ẹ fún olóko láyè ẹjọ́ yẹ ko, ẹ fún ọlọ́nà láyè ẹjọ́ yẹ̀nà, ẹni mo kóró tó mọ̀nà yẹ òun làárọ̀ kọ́ àtàdá fún o. Ifá pé Elédùà ló mọ̀ọ́mọ̀ dánmọ̀ yìí lákàndá torí ire tó wáyé wá ṣe, ó sì pọn dandan kẹ́ ẹ yọ̀ǹda rẹ̀, kẹ́ ẹ jẹ́ kó ṣe ń tẹ́lẹ̀dùà ló wá sí.
Kò wá sẹ́ni tó pé kí ó mọ̀ sí tí Elédùwà pé ó wá sí. Àmọ́ ìyá, ìbínú Àbẹ̀bí ti wá pọ̀ jù. Ẹ rí bó bá bínú lẹ́rùn, òjò ó sì bẹ̀rẹ̀ sí í rọ̀, bẹ́ẹ̀ làárọ̀ mọ́ sán.
Àbùdá tiẹ̀ ni ayé ò sì lè rídìí rẹ̀ láéláé. Kì wá ń ṣe pé ó ń dédé bínú láì ṣe pé wọ́n bá kan léwu o.
Ó dáa náà ìyá, ẹ dákun, ẹ dákun, ṣé ẹ lè rí nǹkan bá ń ṣe sí kí ìbínú yìí ó tiẹ̀ wálẹ̀ díẹ̀? Ó pọ̀.
Ìyá Àbẹ̀bí, dákun, só o mọ tó lè fi fa sánmọ̀ wálẹ̀?
Sánmọ̀ wálẹ̀? Bàbá Àbẹ̀bí, mo lọ mo bọ̀ ń bọ́mọ jẹ́. Ìyá pé orí àdó Àbẹ̀bí ń ló bá yanṣẹ́ ńlá o. Ó pé bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó mọ mú lélẹ̀ o.
Kí ni ìyá wa pè lọ́nà àbáyọ tínú Àbẹ̀bí ò fi rọ̀ pẹ̀sẹ̀? Àbí àṣà lè máa bá báyìí lọ?
Ìyá pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ ni wípé bí mo bá ti lè mọ bí ń ṣe fa sánmọ̀ wálẹ̀ báyìí, yíyó inú Àbẹ̀bí ó bá sì rọlẹ̀ pẹ̀sẹ̀.
Fa sánmọ̀ wálẹ̀.
Bí wọ́n ti wí nù o.
Kí ni ṣe á? Ìwọ náà ọ̀lẹ ni, ọ̀lẹ ni, ọ̀sìn pẹ̀lú ààrẹ lọ́kùnrin. Lọ́mọbìnrin sì gbé ẹ lọ́nà àmọ́lẹ̀ báwọn. Ó sì pẹ̀lú ààrẹ lọ́kùnrin. Ìwọ iná ọmọ kan mọ̀ wọ́n bó kí ni ṣe ọ́ gan-an sọ̀rọ̀ lágbà lẹ́nu wọ́n bó ṣe ń wò mí. Kí ni ṣe yín? Ọ̀ lẹ́kọ̀ọ́ o.
Láyé láyé yín, ẹ má pè mí lẹ́kọ̀ọ́ mọ́.
Ìyẹn mi lẹ́nu rẹ sí mi, ó sì máa ṣe sí. Irú ọmọ kò mọ̀ ọ́ rè.
Olúwa mi, Olúwa mi o, Ṣàngó Olúkòso ọkọ ya ṣáàgìrì làgìrì, ta ló mú ọ bínú? Kí ló dé? Má bínú o, má bá ń jà. Ta ló ń bínú sí? Ta ló ń bájà? Dákun, má bá ń jà, ń wò lówó ẹbọ rẹ ńlẹ̀. Dákun, dákun, ìbínú ìpọ́ o. Ta ló ń bájà? Ẹ dákun, ẹ bá ń rábẹ̀bí.
Mo rí nínú ọ̀rọ̀ ọ̀sán gangan ló ti ń rìn, ó tẹsẹ̀ mọ́ rìn, àmọ́ o bí mo ṣe wá ń wò ó, ìbínú wà lójú rẹ̀.
Nǹkan ti ṣe mí. Lọ́nà mi, lọ́nà mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àbẹ̀bí o, àtà má bẹ̀bí bínú, ọmọ yìí ti bínú, ẹ gbà mí. Ṣàngó ṣàánú mi o, tá má bẹ̀bí bínú o. Àbẹ̀bí, Àbẹ̀bí, ọkọ mi, kí ló wá jókòó? Àbẹ̀bí. Àbẹ̀bí, Àbẹ̀bí, ọkọ mi, dákun, wọn bá ń ṣiṣẹ́ lórí ìbínú, ìbínú ìpọ̀ ó sì dẹ́kun, dákun, bí bó sì ṣèdájọ́ ọwọ́ rẹ fẹ́ni tó ṣe ọ́, ẹni tó mú ọ bínú, bí bó ti dájọ́ fún lọ́wọ́ ara rẹ, òun ló tún wá takú sórí ìtẹ́ bí ìgbà tẹ́sù jókòó lórí ìta ẹ̀. Dákun, ń dáná járelé, járelé. Ọkọ mi, ìrẹsà àjèjì, ojú tì lálọ, ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dára bí egbin, ọmọ bá rìn ilẹ̀ mì tìtìtì. Dákun, dákun ọkọ mi, dákun jẹ́ àrèlé, dákun.
Yẹ akérèdọ́lù náà kọ́. Ẹ wọ bí kẹ́gùn wọlé kẹ́jẹ́ bá gbò kì í ṣe àwọn gbogbo ẹjẹ́ ló gbà ó, ẹjẹ́ wọlé o. Panumọ́ yàrá mi ló ń jí ẹbí wọlé.
Mo ní òní sùúrù.
Ìfẹsẹ̀ alẹ̀ kí ló fún rẹ̀ sí.
Kò sí nǹkan tí ó fọ olówó ẹ̀ ṣe o.
Ológun ẹ̀wọ̀ ọ̀lẹ́ ọ̀lẹ́ ń pariwo ní ìwọ̀ náà.
Ẹ lè fọwọ́ ọlẹ́gbẹ́ mi lójú.
Kò ní dáa fún ọ.
Ẹ lè fọwọ́ ọlẹ́gbẹ́ mi lójú ìwọlé o. Kíkiri kiri kiri ẹ bá yín jà ní ìgbà yìí kọ. Ẹ bọ́bọ̀ ẹ wọ́n bọ́ yẹn sáyé àmì mo dẹ́yàn. Èmi kò ṣe tó báyìí ṣe ayé mi ayé.
Olórí ibú ni.
Kò sí nǹkan tó fẹ́ folówó rẹ ṣe.
Mi mọ̀ bọ̀.
Ara mi fúyẹ́.
Akílógún.
Mo ní àfi ìyẹjọ́ sọ tẹnu rẹ̀.
Níwọ̀. Bàbá yìí. Bàbá yìí.
Jẹ́ ẹ̀sùn kankan fún ẹ. Ó jẹ́ kó kí mi kú sẹ́yìn. Mo kàn ìyàwó rẹ dáadáa. Inú rẹ̀ sì dùn.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni kí ló fẹ́ Kí ló Kí ló ṣe?
Níwọ̀. Akílógún. Lónìí lọ lónìí lọ kù. Lónìí lọ kù.
Ìwà tí.
Ọmọ ológun, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Dánú rẹ dákẹ́, kí ni sọ yìí? Eégún mi ṣetán àtijọ́, bàbá rẹ́kù bàbá ta ni ẹni tó fẹ́ dá dúró. Kí ni sọ? Ọmọ náà tó ẹ. Àbóyè rẹ burú ni.
Mo lọ́rọ̀ ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Ẹ wọ́n ní sọ́yìn ọ̀hún wọ́n síbi tá a fẹ́ dà wọ́n sí.
Ẹ bá rọra ṣe. Ayé yìí ò bá ṣe pẹ̀lẹ́.
Ọkọ mi, ọkọ mi.
Gbogbo ẹgbẹ́ ajúnilọ. Ẹ rọra ṣe ilẹ̀ mi yọ níyàn o.
Ọkùnrin rẹ̀ ké sí. Ara mi sì fúyẹ́.
Akírọ̀gbọ̀n ọmọ balógun.
Kí ló dé? Kí ló ṣe? Ndà ndà rí ndà ndà ndà. Ẹ̀fọ́ ìjẹ ẹ̀fọ́ ìjẹ. Akínrógun ọ̀kàkà ìdúgbò lè kú ìtakùn ọ̀rọ̀ àgbẹ̀ nígbàgbé dìde ọ̀yàdé bírí bá kẹrin ìsẹ́pẹ́ ara rẹ̀ àgbẹ̀dànù ológìní bá gòkè àjà ojú ẹ̀ tó lé ojú rẹ̀ tókó ẹ̀yìn ológìní ọ̀gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá jàǹpara ọ̀yàdé ilẹ̀ kọ́ ọ̀gẹ́rẹ́ làgbẹ́ wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́ ọ̀yàdé. Akínrógun ń bọ̀ tí ń bọ̀ ń bọ̀ tí rírú èyí kí ló jẹ́ ìwọ ta lẹ́jà.
Obìnrin kankan já. Bí mo ṣe ń bọ̀ ni mo rí arábìnrin kan, ó sì rẹwà pọ̀, wájú rẹ̀ dá, ẹ̀yìn rẹ̀ sunwọ̀n. Wọ́n wò ó pé kémi àti ẹ̀ka kájọ kojú ìjà síra wa, ó bá mi jà kí n bá jà. Bí mo ṣe nà pàṣọ nù.
Ọ̀nà ń pàṣẹ. Ọmọ ẹ̀ mọ̀ ti wọ wèrè, kí ló dé? Ọ̀nà ń pàṣẹ, èwo ní jẹ́ bẹ́ẹ̀?
Kí ni abẹ́ mi mo fi bá wí? Bí mo ṣe gbá sí fún látẹ̀yìn ni.
Ìwọ Ó bọ́bìnrin lò pọ̀ látẹ̀yìn.
Àtẹ̀yìn ni.
Tí mo sì kìlọ̀ fún ọ. Ẹ̀yin wo lẹ tẹ̀lé? Má yìnbọn. Ẹjọ́ lọ ní. Wọ́n sojú yín. Ẹ̀ ń ṣe bí kí má jẹun ọmọ ẹ̀ ní soríire. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Tọ́ ẹ bá ní lọ́kàn pé bẹ́ẹ̀ wọ́n ṣe ń ṣe òbí kọ́mọ ọmọ sinmi, ẹ̀yin náà ní rẹ́rìí ọmọ jẹ́ o. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. Àmọ́ wọ́ mo fẹ́ kọ́ mọ̀ wípé ikú kan ló pa gẹ́gẹ́, ìkan ló pa fọkọ̀. Tó o bá sọ́ra, ojú rẹ̀ ò rí tójú fọ̀kọ̀ rí tí so gbẹ́kúdè mọ́rùn kó tó di pé gbèkúrú jẹ́ ló ẹ bọ́ra. Ìwọ ọ̀yà ǹdè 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 ǹdè. Akínrógun. Akínrógun. Láì mọye ìgbà kan mo ti kì ọ́ ń lọ pé bọ́ bá fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin kọ́ ọmọdéwò látẹ̀yìn. Olórí ibú ọmọ ni ọ́. Bí ìbá ṣe pé mo rò pọ̀ kan ni mo bí, ń bá jẹ́ kójú rẹ̀ orí tí ojú gẹ́gẹ́ rí lọ́wọ́ kú. Ojú rẹ̀ orí tójú agbẹni náà rí lọ́wọ́ kú. Wọ́n jọ béèrè kọ́ ọmọ tójú fọ̀kọ́rí tí ń ṣogbó kúndè mọ́rùn kó tó di pé gbèkúrú jẹ́ lú ẹbọra. Ìwọ ó ti dáa. Tí ìbá ṣe pé wọn fẹ́ kọ́ lókun náà kàn mí ó ṣeré létí omi, ń bá jí ọ lọ tefetefe. Ìwọ lórí burúkú ọmọ yìí. Ṣé mọ́tò fún tó dáwọ́ yìí? Gbogbo iṣẹ́ tí mo ti ṣe sí ọlá ó ti rẹ̀ ẹ́. Tí a bá sá ọlọ́gbẹ́ yọ hàn, tí a bá yí ọ̀ ń ban yọ pa ọ́ ni nípa náà sọ́sù.
Bàbá mi má ṣe pé.
Torí ẹni tí kò bá balẹ̀ tẹ̀rí òní mọ̀ pé wọn ò fi ọ̀sẹ̀ tù. Ẹni tí irin bá bá ní ọmọrúṣẹ́ tó ta ń ṣe la. Ìwọ dúró wò, orí ẹ burú lọ́rùn ẹ. Fódìdí òṣùpá 4 ò gbọ́dọ̀ jáde ní ọdẹ yìí tí ń èso ọjọ́ náà gbúrúgbúrú padà. Ìwọ lórí burúkú ọmọ ẹ. Ẹ̀yin tẹ́ tẹ́lẹ̀ dà, ẹ̀yin dà, ẹ bọ́ sí ẹ bọ́ sí ẹ dọ̀bálẹ̀ lẹ́lẹ̀.
Olórí ọ̀dọ̀ balẹ̀.
Ajá ló wọ́n sọ dẹ́pọ̀, àgbẹ̀rẹ̀ ló wọ́n sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹkẹyẹ tó bá gbìyànjú àti fìyẹ́ palẹ̀ wùrì yọ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùn wẹ́kù yọ dàbọ̀. Ó díjú ẹ bá tó fojú sí ọkùn kẹtọ́ mọ ibi tí ọkà mi ti rọrọ. Wọ́n fi yé yín pé orókó bẹnu àpò ọdẹ ikú làkàpọ̀ gbogbo àrùn. Ń tẹ́ ṣe yìí ẹ jìyẹ. Ọjọ́ 7 èèpo oṣù lẹ́ẹ̀fi jẹ lọ́dẹ̀ yìí.
Bàbá mi dákun, ẹ má sí, ẹ má sí inú bí bá mi.
Jù bẹ́ẹ̀ lọ. Àbọ̀ lórí burúkú ọmọ ní ọ́ni. Ìwọ awáyé má jẹ nìkan ọjọ́ wèrè tẹnu tọrùn. O rí bó ṣe na parí bí èpo oṣù. Ń bọ̀.
Bàbá mi àgbà tí ò bínú ọmọ rẹ̀ pọ̀ sí.
Bàbá ṣe báwo.
Àbọ̀yè yẹn mi jẹ́ ọmọ yẹ̀ ni.
Dákun, dákun.
O fẹ́ parẹ́ máa yé sá.
Dákun, dákun.
Tá ń bẹ̀ pọ̀ pọ̀ níwájú ta ni àti ta ni.
Níwọ̀ bólúwa mi sọ̀rọ̀, dákun. Níwọ̀ bólúwa mi sọ̀rọ̀. Mo jẹ bọ̀rọ̀ ẹ̀yin náà. Ọ̀dà.
Kò ní dá
Ẹ lè sọ fún pé kó má sì báwọn.
Kò ní yẹ ọ́.
Kọjú kò ṣà, ojú ẹ̀kú iná, ẹ̀yẹ kú òòrùn, ẹni àti ìgbó tí tirẹ̀ sójú ọ̀nà, àlàkà wọn ni ó wù, kọjú kò ṣà ooo.
Ebi alàpà wọ́ bí ó wù. Ẹni wọ́n bí ìgbó ti bilẹ̀ sójú ọ̀nà. Ẹni ìsàpà náà mọ̀rọ̀ lápá. Ògúndàrọ̀ Ògúndàrọ̀ ọmọ lápá. Ẹni ní ọ̀já ní ọlọ́fi bó tiẹ̀ mọ́lẹ̀ láàjì. Àtọ́sọ́ àtàjẹ́ àti yẹ́mọlọ́gùn gbogbo tí wọ́n bá fàárọ̀ wọn ṣe ẹ̀mí kájú kọ ni wọ́n kó lọ́sàn kan òru kan tí ó sì sí bàbá lágbo ẹ̀tí ọjọ́ bíbí lẹ́rẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Ẹ wò mí, bí wọ́n bá jọlọ́kọ́ mọ̀jàlá ní sòfófó. Gbogbo àwọn ọmọ ogun, gbogbo àwọn ọmọ ọjà, wọ́n ti dúró síbi tó yẹ kí wọ́n dúró sí. Ó dá mi lójú pé gbogbo wọn ti sùn. Àsùn fánfán tẹ̀fán. Ẹ̀yin ọmọ ogun o, ẹ̀yin ọmọ ogun o, ẹ̀yin ọmọ kọ́júkọ kò.
Ní dáa fẹ́ tí ò ní dáa fún. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi.
Àní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ yín o. Àṣebí ṣe bàjẹ́ tọwọ́ ọmọ yín bá ṣọ.
Bàbá mi, ìyá mi, ẹ̀yin náà lẹ máa sọ wípé ọjọ́ abágùn kọ́ là ń kọrùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ lọmọdé ń dàgbà. Èmi fẹ́ dábàá pé bóyá ká ṣíwọ́ ẹṣọ́ lẹ́yìn, ká wá tẹ̀síwájú lọ́la, torí gbogbo òwúrọ̀ ẹ̀yìn báyìí ní ro mí, bóyá ká ṣe wọ̀nba tẹnu wa nìkan.
Mọ́ṣẹ́wà. Ṣíṣe korò jíjẹ ọ̀fẹ́ nígbà tá a bá ṣe tẹnu wa nìkan, èwo láṣẹ tá a sọ̀dọ̀wọ́?
Baálé mi, ọmọ yìí ò parọ́ o. Èwo gan-an la ṣe tí kanjú kan já jèrè rẹ̀, àfi kélédùn àmàjà ṣe lásán.
Àṣẹ ìjàmọ̀ relé.
Ojú òòṣà, ojú ẹkùn iná, ẹyẹ ẹkùn oòrùn, ẹni àti ìgbó títí rẹ̀ sójú ọ̀nà, àlàkà omi òun, kọjú kò ṣá o.
Èmi ògùn já bàbá olè, mo jalè onílé, mo jalè àlejò, mo jalè títí mo wọlé ọ̀sà, mo kọ́ ọ̀sà lẹ́rù. Bí mo ṣe ń kéré bẹ́ẹ̀ ni mo ń kó lẹ́kẹ̀ẹ́ ọ̀nà, nǹkan kan ò sì tẹ̀yìn ìṣẹ̀lẹ̀. Ẹ̀mí lẹ wá wò sùsùn, lẹ wò sùsùn, lẹ kó ẹrú dìdìrìn kalẹ̀ báyìí fún tóná ọ̀ ṣiṣẹ́ ni.
Bàbá, mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́. Kódà ní pàápàá mo ṣẹ̀ṣẹ̀ ta gbogbo nǹkan èrè oko ni, àmúwò ni wọ́n ti san fún mi.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọjà tá a ta wọn ò tí ì sanwó rẹ̀ ni, àmọ́ wọ́n lówó tó yẹ kán san fún wa, wọ́n ní kojú kò sà ó ti kó gbogbo.
Wóò!
Ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o, ẹ̀mí á ṣe púpọ̀. Ní báyìí, kí ó tó di pé torí tìlù yóò wọ̀ wá lákìyẹmí ara, ẹ jẹ́ kí kábíyèsí ó bá wa sọ̀rọ̀ ná. Lẹ́yìn èyí, wẹ̀jẹ̀wẹ̀mú á wá tẹ̀lé. Kábíyèsí o.
Yóò yẹ yín.
Àṣẹ.
Kò Àṣẹ.
Ní yẹ̀ẹ́lẹ̀. Ẹ rí bá ti ṣe, ẹ rí ọ̀nà gbégbà. Àpò ṣáṣámùrà ò gbẹ́rí, ẹ mọ̀ lékún owó, ẹ mọ̀ lékún ọmọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dàgbà, ẹ dògbó. Ẹ̀yin ìpẹ́ rẹ, ẹ̀yin náà ó rí bá ti ṣe. Ẹ̀yin obìnrin mi, ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àṣẹ wá.
Ẹ ṣe tọdún ìyá àtúnjọ ṣẹ̀mí.
Àṣẹ, àṣẹ.
Ọdọọdún lè wéérú, ọdọọdún lè wùrà péwé, ọdún òní jọ ká mọ́ rí nǹkan mo rà á. Gbogbo ìlú mo kí yín, ẹ kú ọdún o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, àwọn bàbá wa tí gbani lọ́jọ́ ìṣòro, tí wọn ò jẹ́ kójú ó tì á. Sẹ́yìn náà rí pé ó ń dùn báyìí, kò déédéé dùn o. Ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Bẹ́ẹ̀ ṣe jẹ́ tẹ́yìn náà ń fọwọ́sowọ́pọ̀, òun ló jẹ́ kí ìlú yìí ó tùbà kó tùṣẹ́ o. Ìfọwọ́sowọ́pọ̀ náà ni mo wà ń fẹ́ sí i. Ṣé ń gbọ́ mi? Ó ti yẹ yín, yóò mọ̀ yẹ yín sí i. Mo ló ti yẹ yín, yóò tún mọ̀ yẹ yín sí i. Balógun.
Kábíyèsí.
Àjèjì ọwọ́ kan ò gbégbá dórí, àgbájọwọ́ la fi sọ̀yà. Àbòlú tí ò mẹ́rí tó ń lọ bó ṣe yẹ ó lọ, ẹnìkan ní bẹ ní abẹ. Ẹ̀já ṣe sàdánkátà fún Balógun. Balógun, ojú òní tí ọ o, ó mọ̀ mọ̀ ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Àní mo ya ara wa báyìí o. Ẹkùn tágìrì gbé àyíjà anípọn láyà bí àrá, ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbé pátákó ẹkùn kàkàkà ní kájá lẹ́nu. Ẹkùn tágìrì gbé àyíjà. Olúwo àgbára gbọ̀rọ̀ abọ́ rẹ̀. Ẹ̀sìn lẹ́mọ̀ ọgùn ṣáwó, ojú òní tì yín. Ìyálóde, gbogbo àwọn obìnrin wọn ò ní já lẹ́yìn yín. Mo kí obìnrin mi olórí ìrèmọ̀gún ọmọ awíṣẹ́ níyì, èjìjẹ́ ní mo lódó yakin, àgbẹ̀dẹ ògún ti bẹ lọ́nà tìrì, ẹ̀ṣẹ́ ọkọ ẹ̀ṣẹ́ àdá kínní kan ró tómútómù lágbẹ̀dẹ, àgbẹ̀dẹ òtètè bọ́mọ ìwé bọ̀rọ̀. Ọmọ àgbẹ̀dẹ àkọ́tètè kan ní sọwọ́ òwe jígínní, tíwájú ní sọwọ́ owó gbìnrín, ọmọ iná gbẹ̀dẹ̀ balẹ̀ tún yẹ̀rì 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 yẹ̀rì. O ṣe okó ọwọ́ mi, okó àtìlẹ́yìn. Lẹ́yìn ọkùnrin dáadáa, obìnrin bẹ́ẹ̀, àwọn ni òpómúléró wa, ó sì yẹ ká yìn án. Ojú ò ní tì yín o, ojú ò ní tì yín o. Ẹ kó àjẹpẹ́ ẹ̀yin nìyá wa. Ẹ gbọ́, orí mi mọ̀ wúlò ni o. Ó yẹ wá àbí ó yẹ wá?
Ó yẹ wá.
Ogun ẹyẹlé o.
Ẹyẹlé o. Ogun ẹyẹlé alákòóso ṣàṣẹ ìfowópamọ́ ẹyẹlé ẹyẹlé ogun ẹyẹlé ẹyẹlé ogun ẹyẹlé ẹyẹlé alákòóso ṣàṣẹ ìfowópamọ́ ẹyẹlé.
Olórí, ó dùn lóòótọ́, ó sì yẹ ní bí ṣe yẹ èèyàn. Àmọ́ báwo ni ìbá ṣe dùn tó ká ní bóyá ń gbà tèmi bá dàgbà tí mo dógbó tí mo lọ ilé àwọn bàbá mi, bóyá yóò mọ̀ rí báyìí lọ.
Kábíyèsí, irú ọ̀rọ̀ wo lẹ sọ? Bí ó ti máa rí lọ títí láéláé nù ún, níwọ̀nba àgbà tó jẹ́ pé ìpìlẹ̀ táwọn bàbá yín fi lélẹ̀ lẹ̀ ń tẹ̀lé, bí ó ṣe máa rí lọ títí láyéláyé nù.
O ṣeun, èmi náà gbà ládùá kélé dùà kójú mọ̀ rí báyìí lọ.
Àṣẹ.
Ojú ọmọ rí báyìí lọ.
Àṣẹ.
Omi ní tí ń kọ mí èmi mọ̀. Torí pé mi jẹ́ ọmọkùnrin lé bàbá mi. Òun ló jẹ́ kémi ò lè tẹ̀lé lànà táwọn bàbá tèmi fi lẹ̀. Àmọ́ iyùn adé lèmi bí. Tá a bá sì fẹ́ kí adé yìí kó mọ̀ kúrò nínú ilé wa, àfi ká gbà kí ọkọ rẹ̀ ó jọba kó gorí ìtẹ́. Àmọ́ báyìí láàṣẹ ń lé ẹni ìwọ bòmíì ni. Kí lèmi mọ̀ tọkọ iyùn adé ó máa dánwò tèmi bá lọ tán, bóyá yóò padà dórí àṣàkóso ni.
Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ò jẹ́ kí gbìyànjú wa ó já sásán, ó dé gbìyànjú wa ládé.
Ó yé mi, ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ, Awórọ̀gbà. Èmi náà mọ̀, mo mọ̀ pé gbogbo lọmọ, àtọkùnrin àtobìn, kò sí èyí tí èso ọmọ nù wọn. Àmọ́ ní inú ilé aládé bíi irú eléyìí, ọkùnrin ṣe pàtàkì. Ìdínú tóminú fi ń kọ mí.
Ẹ rí wí kábíyèsí, ibi tá ẹ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ náà yé mi jù bẹ́ẹ̀ lọ. Ewé tó létí lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ gbàgbé odù fata dání kábíyèsí. Ògbè lọ́tún, òdì lósì, tífà náà lọ báyìí. Ògbè dí ògbè dímúdímú díkì dífáfẹ́lẹ́ kiri ìjàdú ọmọ abí kan pàdí mọ́. Ifá náà fi yé wa bá a ti ṣèwádìí wípé ẹ̀kìrì kò bíjọ̀ kan ṣoṣo póró lọ. Léè tí ń sọ fún wa wípé olórí yín gangan lẹ́sẹ̀ pín kò ní bí ju ẹyọ kan lọ tí í ṣe iyùn adé ọmọ yín. Abòsí ni. Bẹ́ẹ̀ bá wá torí wípé tọ̀ ẹ mọ̀ ń wá kí ọ̀sà kọ́kọ́ sakọ torí ilé ọlá. Kábíyèsí, yóò le díẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ gba obìnrin, abo ni gbogbo wọn mọ̀ bí.
Awórọ̀gbà, ominú tí ń kọ mí ó yẹ kó yé ọ. Ẹ̀rù tí ń bà mí kò yẹ kó farasin sí ọ.
Ọ̀farasin.
Ọ̀gbọ́ iyùn adé tó wà wí náà nígbà tí èsì pé ọmọ àṣà àti ìṣe ilẹ̀ wa. Iyùn adé tó ń wí yìí, àfẹ́sọ́nà rẹ̀ èmi ò mọ̀, bí dúdú ni, bí pupa ni, bí kúkúrú ni, bí gíga ni, wọ́n mọ̀. Èmi ò sì fẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ mi, ilẹ̀ bàbá wa, kó torí mi bàjẹ́ tí mo bá lọ tán. N ò fẹ́ kí wọ́n dorí rẹ̀ kodò náà ni.
Ọ̀rọ̀ lẹ sọ kábíyèsí. Tí ń ṣe mí nù. Ẹ kú òye, ẹ kú òye. Ọ̀rọ̀ àgbà lẹ sọ kábíyèsí, ẹ sì ríro. Èmi náà sì sópè nípa àṣà àti ṣe ìṣẹ̀dálẹ̀ ìlú wa yìí, ó yé mi yékéyéké. Ṣùgbọ́n kábíyèsí, ọ̀nà wo la fẹ́ gbà tó fi já sí wípé èèyàn mẹ́ta yá dúró méjì méjì ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ wo.
Àbẹ̀bí dé, ẹ̀dùn àrà dé.
Ọlọ́wọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àtàbẹ̀bí dìgbòlú aláṣẹ.
Ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ̀?
Àbẹ̀bí dé o, Ṣàngó Olúkòso, ẹlẹ́dùn àrà o, ọ̀yá alẹ̀ yagi oko, Olúkòso ń bọ̀ o.
Ẹ má bínú ìyá mi, mo ní sáré sáwọn kankan yẹ̀ wò.
Mi ò bínú, mi ò bínú.
Ìyá mi, mo rí pé ọ̀rọ̀ pọ̀ tá a sọ, àmọ́ ọ̀rọ̀ ò ṣeé sọ ní fìtílà àfi bínú bá kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á wọlé.
Kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ẹ ṣàpẹ́ kìlọ̀ fọ́mọ yín o. Àṣebí ṣe bàjẹ́ tọwọ́ ọmọ yín báṣọ.
Tòró kẹlọ́mù.
Kọjú kò ṣá olúwa mi o, ètò ti tò, gbogbo wọn ti sùn, àwọn ọmọ ogun sì ti dúró déédéé. Ojú kò ṣà, ojú ẹkùn iná, ẹ̀yìn ẹkùn oòrùn, ẹ̀yìn àti igbó títí rẹ̀ sójú ọ̀nà, àràbà wọn bí ó wù, kọjú kò ṣà o.
Káàbọ̀ olúwa mi.
Ajá ò ní síwájú kí kolokolo rẹ̀ ọgbẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ tákàrà bá kó wọkọ̀ ní kó jáde. Àfàmọ́, àfàmọ́.
Olúwa mi o, olúwa mi o.
Baálẹ̀ ọkọ ìlú, Olóyè, ìyálóde.
Ẹ̀yin olóyè.
Ǹjẹ́.
Àmọ̀ fọwọ́ lẹ́ràn, àmọ̀ ń wò. Elédùà ò mọ̀ ní jẹ́ kí ìlú wa yóò dahoro.
Ẹ̀yin olóyè, tèmi yé mi. Gbogbo wa la mọ̀ pé kòròfo ni ìkòkò tí ò lómìnú. Kí la wá fi yàtọ̀ sí kòkò ọ̀hún báyìí? Ẹ́ balógun tá a gbójúlé nù ìlú wa yìí, òun lógun pọ̀jù kò ti ló ti padànù. Ẹ jọ, kí wàá ní wá báyìí? Ẹ́ ọ̀nà dà tí pọ́njú kò ní padà kó wa lẹ́rú báyìí.
Ọ̀rọ̀ tó rèé o.
Òótọ́ lẹ sọ, baálé ọkọ ìlú, òótọ́ lẹ sọ. Tọ̀rọ̀ gidi ni baálé sọ. Àmọ́ baálé, èmi ti ro, mo sì ti fi tì síbì kan.
Olóyè ọ̀tún, bó o ló ti rò, bó o bá ṣe rò, dákun jẹ́ a gbọ́, bóyá n tó lè ṣe gbogbo wa láǹfààní, àbí.
Ó ṣe ìyálóde, ibi tèmi rò sí ni pé kó tó di pé kọjú kó máa wá sáàfin láti máa wá béèrè fún ìsàkọlẹ̀, ẹ jẹ́ á tètè máa fi ìsàkọlẹ̀ rẹ̀ ránṣẹ́ sí. Ẹ kí lẹ pé mo wí.
Ẹ ó dà báwọn, yóò dà fún ọ. Ò ní rèrò òsì káwọn fi ṣàkọọ́lẹ̀ ránṣẹ́ sí kó tó di kó béèrè.
Àbí ọkọ ìlú.
Alára ṣe tiẹ̀ ó ṣe é gbé, ajérò ṣe tiẹ̀ ó ṣe é gbé, ọ̀rọ̀gún ilé ìlà ó ṣe tiẹ̀ ó ṣe é gbé, àbẹ̀bí ẹlẹ́dùn àárọ̀ ò, gbogbo ohun tó bá ṣe lórí ilẹ̀ yóò ti dàṣe gbé, nítorí èsùn iṣu kì í wù, bẹ́ẹ̀ ni èso ọkà kì í wù mọ́ láíláí. Àbẹ̀bí ẹlẹ́dùn àárọ̀ ò.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí pa mọ́lẹ̀ bẹ̀bí ọ̀rọ̀ sí. Dìgbòlú dìgbòlú, àsábàrí dìgbòlú aláṣejù.
Ṣé ìwọ ni àbẹ́ ń tọ́?
Àbẹ̀bí, àṣé lóòótọ́ ni gbogbo nǹkan tí mò ń gbọ́ táwọn èèyàn sọ fún mi nípa rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi, àwa má retí níṣẹ́ Olódùmarè. Bí Elédùà ti kọ́ pé yóò rí náà ní rí yìí.
Elédùà òkè ti kọ́ pé yóò rí bẹ́ẹ̀ náà ní rí. Àbẹ̀bí, àmọ̀ràn kan ni mo fẹ́ gbà ọ́.
Mo ń gbọ́ bàbá mi.
Kálágbára ṣe sùúrù kó má bàa yọ̀ ṣubú. Lágbára ìdùn òkè ò ní yọ̀ ṣubú.
Àṣẹ.
Ò ní tẹ́nítìkà.
Àṣẹ.
Ṣe.
Ẹ ṣeun. Ẹ bá ń kó ẹran ọ̀gbẹ́ ń wá.
Ó tún fún mi lẹ́ran jẹ. Ó ṣe o, ọmọ ò tọ́jú rẹ̀.
Àṣẹ.
Omi bọ̀ lọ́nà kó wá lábẹ́ bí ẹlẹ́dùn ara ń dùn o.
Nígbà tí mo débẹ̀, ṣé mo ń wo Àbẹ̀bí báyìí pé sábẹ̀bí mi kọ́ yìí, gbogbo ará àdúgbò ti wá dọ́mọjọ sọ́dọ̀ rẹ̀. Mo wá wò pé ha, kí ló dé, ibo lọ́mọ yìí ti kọ́ agbára tó tó yìí? Lóòótọ́ àmọ́ ọmọ líle ni, kò yé mi náà, ó kọjá agbára.
Kò yé mi náà o, bàbá Àbẹ̀bí, kò yé mi náà o. Nígbà mo délé tí mo ń ròyìn fún yín tó dùn mí rí ń bẹ̀, ẹ pé bóyá mo ṣàfikún.
Bí o ṣe rò ó.
Ẹ̀yin náà wá fojú ara yín rí báyìí pé kódà ìwọ̀nba mo rí sọ.
Ó tún pọ̀ ju bó ṣe sọ.
Ẹ bàbá Àbẹ̀bí, ẹ wàá bá ń pe Àbẹ̀bí o, ẹ pè é kẹ́ ẹ bá a sọ̀rọ̀, ẹ mọ̀ pé yín máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ tù ú kẹ́ ẹ bá o, ẹ bá a sọ̀rọ̀ kó tẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ á mọ̀ yọ̀ọ̀yàn o, torí mi ò mọ bí ó ti kó gbogbo eléyìí o, kọ́ dákun o.
Òòṣà òkè á ṣàánú wa.
Tẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi kan gbé sí. Àwọn kan wà tí òye ayé tó yé jù mí lọ. Tí bá dé ìpàdé ọdẹ lọ́la, ó fi lọ wọn. Ó di dandan, á wá yanjú sí i. Ìbọn ká gbélé wọ̀.
Kò yé mi o. Kí wọ́n dákun, kí wọ́n gbà mí o.
Kọ́ gbà wá ni, kọ́ gbà wá ni.
Èé, mo kó àmọ̀mọ́ lápẹẹrẹ. Àbí ìtàn kan ń bẹ tó rọ̀ mọ́ òòṣà Ṣàngó nídìílé ọkọ mi tí ò rántí ṣàlàyé mi ni? Èmi pàápàá ò sì wá láti ìdílé oníṣàngó. Bó ni ọmọ tó wá tara mi jáde ó sì á yára bá ń bímọ lọ? Elédùà, kò yé mi o. Kò burú.
Òkìkí, Òkìkí ọlá, Òkìkí.
Mo dàbí ẹni pé kò sẹ́nì kankan lè torí títí nílẹ̀kùn wà, mo sì dákò Òkìkí, èèyàn kan kò dá ń lò ń lérò pé ìyá rẹ̀ náà wà nílé. Àmọ́ kí n tó gbà pé kò séèyàn kankan lé, ìwọ àtiwọ ẹ dákun, ẹ bá ń wà àgbàlá náà. Àbò wà gbàbì kan lọ ni.
Òkìkí ọlá.
Ìwọ lọ́bẹ̀ yẹn, lọ́bẹ̀ ọ̀hún, lọ́bẹ̀ ọ̀hún. Kò dágbére ibì kan fún mi.
Sọ bẹ́ẹ̀
Kò ń jáde.
Òkìkí, Òkìkí ọlá.
Mi ò lérò pé ẹnikẹ́ni ń bẹ ńlé o. Ẹ rí èèyàn kankan lágbàlá?
Kò sẹ́nikẹ́ni ń bẹ.
Ẹ sì wo gbogbo ibẹ̀ dáadáa.
Gbogbo ibẹ̀ la tún.
Èyí wà ga. Kòkòkò ń jáde, àmọ́ ẹ kòkò sí ìyọnu. Ẹ já lọ, bóyá ń padà wá bílẹ̀ bá mọ́. Ẹ já lọ, ẹ já lọ.
Òkìkí, Òkìkí ọlá, dákun má bọ̀, má bọ̀. Wọ́n ti lọ. Gbogbo wọn ti gbà báyìí.
Ó ti wọn Àjàyí, okú àdó tí mi ojú òní tí ọ ò sì ní ṣubú dànù láíláí àkùnrin tí mi.
Òkìkí, ọ̀dà ọ̀ Òkìkí, ọ̀yà fi wúyé lẹ̀. Dákun, ìjọ wo, àkókò wo, ọdún wo ló ṣe lè dà ló ní máa sá kó pó kiri?
Àjàyí, wọ́ tèmi yé mi, àmì lédò ọkùnrin mọ́ sí.
Àṣẹ, àṣẹ.
Wo tọ́ba tá ti délé, bá ń sọ fún ìyá mi rẹ pé n tètè dé lọ́la lórí ọ̀rọ̀ tá a sọ.
Ọ̀dà, ń jíṣẹ́, ń jíṣẹ́. Ìwọ náà wá tètè wọlé lọ báyìí kó lọ sùn.
Yá múra sílẹ̀ dáadáa, kó ti kankan o, kó múra sílẹ̀.
Kọ́lọ́ ń jíwárí, kélédùá jíwárí o, ó dàárọ̀.
Òkìkí ọlá, èmi ló dé? Kí ló ṣe ọ́ tó ń wò fẹ̀tòfẹ̀tò bí ẹni tí ń retí èèyàn? Ṣé ìwọ àtèèyàn kan ń sọ́ra yín ni?
Ẹnìkan kan sọ ni, èmi mò ń sọ̀rọ̀ àmì.
Sọ́ra rẹ bíi tìbò lọ́dọ̀ ta ni?
Lọ́dọ̀ rẹ náà ni. Torí ẹ̀rù ń bà èmi gidigidi o, ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń bọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ kọ̀ọ̀kan la déhùn èmi àti ẹ̀. Ní ìsìn o ti múfẹ́ ọ̀hún, o ti gbé wá gbangba, o sì mọ irú ewu tí ń bẹ ń bẹ. Ẹ̀rù ń bà èmi gidi. Má ké irun gi yóò bí mi o, dákun mọ́ bí ọ ni.
Òkìkí ọlá, kásẹ̀ pé lóòótọ́ àdéhùn kọ̀ọ̀kan níbẹ̀ láàrin èmi rẹ̀, àmọ́ bá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú àdéhùn kọ̀ọ̀kan tá a sì fẹ́ forí ẹ̀ sọ bìkan, ṣébìkan náà kọ́ láàyè ojú ẹ̀ sí ni.
Ibìkan lásà yọrí ẹ̀sìn. Ṣé eyín ò ní ẹjọ́ nú ni? Àìsàjọ sọmọdé mọ́, àbí?
Alẹ́ mi ò ṣe mọ́, àti kọ̀kọ̀ àti forí ẹ̀ tì síbi kan yìí ṣe kankan mọ́. Ẹ̀rù ń bà mí, ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe òwò.
Mo wí o, mo wí àbí wọn ò wí? Ohun tá à ń sọ ló délẹ̀ yìí o, sẹ́yìn náà ti rí báyìí.
Ọkọ ìlú, gbogbo àbá yín pátápátá làwa náà kín lẹ́yìn yìí, àfìgbà kan fi yín lẹ̀.
Baálẹ̀, nǹkan tí mò ń wí ló délẹ̀ yìí o. Mo ní ká tètè máa fìṣàkọọ́lẹ̀ kanjú kó ránṣẹ́ sí i kó tó di kó béèrè. Ẹnu kanjú kó ti fẹ́, ìbá má wàá jẹ́ pẹ̀lú kanjú kó fẹ́ ni a máa ní ìṣàkọọ́lẹ̀ kéré. Ah, sọ fẹ́ pa wá ni? Èèyàn kò tiẹ̀ lè rẹ́mi tèmi gbà o, èèyàn kò lè rẹ́mi mi gbà o. Àbí kí ló dé tájínàṣẹ rẹ̀ fi ń jẹun ajígbọ́n ni? Ah, ó sú mi o.
Baálé ọkọ ìlú, àsìkò ti tó tá gbára wa lọ́wọ́ kọjú ko. Àwọn oògùn tí baba ńlá baba wa àti baba ńlá baba yín filẹ̀, ẹ̀jẹ̀ lọ túlé. Ọtún àsìkò rèé o, á gbára wa lọ́wọ́ amúnisìn. Àwa náà kéré ọkọ ìlú. Ẹ ti gbàgbé àwọn tí baba yín filẹ̀ ẹ lọ túlé.
Ẹ ó dà ọ̀tún lókòsí, ẹ bá ti níbẹ̀ ti fẹ́ kó rí nù, èmi náà fara mọ́.
Ẹ fara mọ́ bá wa.
Òun ẹ bá ṣe òun lèmi náà ṣe, òun ìlú bá ti ṣe náà ní bá lè ṣe, àbí ọ̀tún ọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èwo ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni?
Àbí kí ni kí n tún wí?
Ẹjọ́ inú ìlú wo mo wà? Ẹ ṣé mò ń sùn ni àbí kẹ́ ẹ jí mi? Nítorí kò yé mi o. Kíkanjú kó tó wọnú ìlú ìwá oníbẹ̀ tí ń lérí tẹ̀ ń léka. Èyí tó ṣèlérí kẹ́ ẹ bàbá ńlá kú bàbá òun fún un lóògùn, ìyá ńlá ìyá òun fún un lóògùn, kọjú kó wá wọnú ìlú ìwá, ó sì ṣe bó ti ń ṣe, ó sì tún lọ náà, ẹ rí nǹkan kan ṣe fún un. Mo sì ní mo lólóyè, ṣé olóyè ní í sá? Ẹ lè sọ̀rọ̀ ni.
Ọkọ ìlú, èmi ò sọ tàwọn ẹlòmíì o, ṣeré mi Lukosi kò rí nǹkan kan kó ń lé tèmi o. Ó ti rójú olóró sí, kò jẹ́ dojú ogun kojú tèmi o, kò rí nǹkan kan kó wò.
Lukosi ó ṣe é dojú ogun kan.
Lukosi ọkùnrin mẹ́ta. Bẹ́ẹ̀ ni, àmọ́ lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ mo farabalẹ̀ gbé àpẹẹrẹ kókò ńlá méjì fún.
Kò fi tipá mú mi o, kò fi tipá mú mi rárá, èmi fínúfíndọ̀ mo gbé fún ni.
Olóyè ọ̀tún Lukosi, ó ti yé mi.
Ìyálóde, èmi ló yé ọ ń bẹ̀, ṣàlàyé kò já gbọ́.
Ẹ jẹ́ àmọ́ wòran báyìí.
Ẹ abẹ́ ìwà gbà mí, sáwọn olóyè rè sá, sáwọn tí mo fẹ̀yìntì rè inú ìlú yìí, ẹ̀wà amọ̀rọ̀ tèmi ẹ fi ń sáré wa, ìwọ níwọ̀ gbé òfin ní nǹkan kan o, àmọ́ lẹ́yìn òrẹ́yìn àgbọ̀ pé ń ṣe ló gbé àpẹẹrẹ kókó méjì fún gbẹ́nu rẹ sọ́hun, sọ̀rọ̀ nu sí ọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu o dojú ìjà kó o dojú ogun kọkọjú ko kó o lóo mú lẹ́rù àgbọ́yùn lẹ́nu rẹ, ìwà ní kò lè wojú mi, kò lè wojú mi, sọ̀rọ̀ rẹ̀. Ẹ wo bí ọ̀run ń yàbọ̀ ni o, kì í sọ̀rọ̀ ẹnìkan o. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ bá mọ̀ ń tẹ́ ṣe sí i nínú ìlú yìí? Wọ́n ti kó alẹ́rú tán, ẹ mọ̀ ni wọ́n á kó àrùnmọ́dọ́mọ wa, wọ́n kó lẹ́rú.
Ọkọ ìlú, bó bá tó wà nǹkan ó sì.
Àní ríru rẹ̀ mọ́.
Lukosi, ẹnu rẹ̀ mọ̀ ń jó belebele, nǹkan mọ̀ ń sí ọ̀.
Bí ó ti máa dánnu ni.
Ẹnu lásán náà ní.
Àwa wí tán wá mú fìlà rẹ̀ ọ̀sẹ̀ ẹnu rẹ̀ sọ́ọ́tì.
Òfútù fẹ́ tẹ̀.
Bó bá ní ọ̀pẹ bí tínrín wá, bí tínrín rèé o, torí àìsí lè mi lélẹ́rí ibú kan tó pera rẹ̀ ní kanjúko ṣe sọ àwọn òbí mi sí kólóbó.
Àbẹ̀bí, kò rí bẹ́ẹ̀ o.
Lóòótọ́ lóòótọ́ ní kanjú kó wá sábà wà ní tó wá gbàṣàkọlẹ̀ ọ̀tọ̀hún àtàwọn èèyàn rẹ̀, àmọ́ pé o wọn ọ̀dọ́dọ̀ mi níyì o.
Ẹ mọ́ fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Wọ́n ní ojú tó bá rí gẹ̀lẹ̀dẹ́, ó ti dẹ́kun ìran. Tí yín ní fi wọ àgbò dẹ́kun fún ẹ gbúrò gbọ́.
Abẹ́bí, Abẹ́bí, tí wàhálà ò dé báyìí, n sì fi ó mọ̀ o, n fẹ́ wí nǹkan kan fún un. Táwọn tí ó lọ dánwò lọ́hùn báyìí ní ìsìn lè tó bínú yìí. Abẹ́bí.
Iyùn adé.
Kábíyèsí.
Mo lérò pé gbogbo àṣàmọ̀ tí ń tẹ́ ń pa látòrọ̀ yìí ò yé ọ, torí mo mọ̀ pé ilé ọgbọ́n la ti kọ́ ọ, ilé òye la ti wọ̀ ọ́ dàgbà.
Kábíyèsí, ó ń yé mi díẹ̀díẹ̀, àmọ́ kò fi gbogbo ara yé mi tààrà.
Irun adé ọkọ mi.
Olórí.
Ọmọ sọ méke, ó yẹ kí n tí kábíyèsí ń sọ ó yé ọ. Ó yẹ ó tiẹ̀ tí mẹ́nìkan wà pé olólùfẹ́ mi rèé o, ẹni mo fẹ́ fẹ́ nìyí o. Bó bá tiẹ̀ mú wá, kó o tiẹ̀ sọ fún wa, bó jẹ́ kó o júwe rẹ̀. Ọ̀ mẹ́nìkan kan wá ní tí kábíyèsí ń wí nù.
Ìyá mi, ẹ mọ̀ pé tí kábíyèsí ń wí nù, mo ti ní olólùfẹ́ kan tèmi àti ẹ̀jọ̀ ń fẹ́ra wa. Ẹ mọ̀ pé kò sí bí akèrègbè sì lè wò kéré tó tóun náà ní rí inú gbomi tiẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, Òkìkí Ọlá ọmọ yìí olóbì ló kọ rẹ̀. Inú ìlú wa náà la sì jọ ń gbé. Tí kábíyèsí bá wá fún láṣẹ pé àwọn fẹ́ rí i, ń ránṣẹ́ sí pé kó wá rí wọn láàfin.
O ti ní òkìkí ọlá kan ń kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Èmi ló dé tó fẹ́ wí fún atẹ́lẹ̀?
Kábíyèsí, ọ̀rọ̀ tí ì dé bẹ́ẹ̀ ni.
Àbẹ̀rù ń bà kábíyèsí.
Sáàkì, ọmọ ọba obìnrin Ìyàndé, wọ́n ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Ẹ fọkàn, wọ́n ti ń bọ̀.
Ó jíṣẹ́ Ò ní dààmú.
Mo ti jíṣẹ́ fún wọn. Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ.
A máa jó ẹ, o ṣe gan, yóò dáa fún ẹ, ò ní dààmú.
Àṣẹ, àṣẹ.
Ò ní ṣétì.
Àṣẹ.
Olórí ibú wo, kí ló mú ẹ tó gbé bọ̀ dání báyìí? Ṣe nǹkan dáadáa ló ń ṣó. Bó o ní ṣàlàáfíà ni? Ìyàn adé mi, arẹwà obìnrin, adúmáadán. Ó ní tẹ́ ẹ bá rí ohun tó da ẹ̀ mú ẹ̀kún ohun tó da ẹ̀, ara rẹ̀ mọ́ bí.
Ẹ ǹlẹ́, ẹ kú atótónu látòórọ̀. Ebí òpó fẹ́ rí mi ló ṣe wà áyìn. Èwo wá ní ẹjọ́ òsì tó ń wí?
Ìyàn adé, mi ò bá jà wá, ṣíbírí ya wá sí i.
Èmi rè é ṣe léré tẹ́lẹ̀ náà.
Ó ní ohun tí mo fẹ́ bọ̀ sọ, mi ò mọbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ láti ibì kan, kò síbi tó ti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ bó bá ní tó sọ.
Sórí orí ibi tí mo bá dé yìí, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni ọ̀nà tí mo máa gbé gbà. Nǹkan tí màá ṣe rèé, wọ́n rán bàbá mi sí bàbá rẹ̀. Tẹ́nu wọn bá ti wá jọ kù, ohun tó bá jọ sọ, wọ́n wàá bú ẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Aláìníkan ṣe ni ọ́ tí ń fẹsẹ̀ gbàgbóró ìlú kì. Ìyún ò ní pé o ní nǹkan kan gidi kan pàtó tó torí ẹ̀gbẹ́ndé àyìn. Bó bá jẹ́ pé o ní nǹkan tó gidi tó pàtó tó torí ẹ̀gbẹ́ndé àyìn ni, o ní mọ̀ sí balabala, kó mọ̀ sàn dandan, kó mọ̀ fẹnu kojúkojú, kó mọ̀ fi kunlukù, kó tún mọ̀ rí nǹkan kan sọ.
Èèyàn adé, ó sì má kiri mi. Tí tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú àwọn kinní burúkú tí wọ́n níbi tí wọ́n nàrá yìí ló ti ń yẹ̀yẹ́ mi. Àwọn ọmọ ẹrú yìí.
Ìyún lójú àwọn tí ń tẹ̀lé ọ.
Ó fi ṣàpẹẹrẹ bí gbogbo yín ti rí náà ni. Àti pé ńgbà tó mọ̀ pé bàbá rẹ ló ràn sí bàbá mi, kí ló dé tó ti bá bàbá rẹ sọ́tẹ́lì tó wá yìn?
Ẹ mo rí pé ohun tí mo lè dá sọ ni.
Ó sì ti rí púpọ̀ jù, ó jẹnu ẹ lọ láti sọ fún mi. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Bó o bá wá délé, tíwà àti bàbá ẹ tẹ́ ẹ jọ rò sọ́tún, tẹ́ ẹ rò sósì, tẹ́ ẹ wo bí tẹ́ ẹ gbé kalẹ̀ sí, ẹ lè lọ rè bá kábíyèsí láàfin àbí kẹ́ ẹ ránṣẹ́ sí à.
Ìyàn adé, ọkùnrin mà ní mí, ọkùnrin sì bá lórí ohun gbogbo. Fọwọ́ mi fún mi, ó sì ń kéré mi.
Ìwọ yìí ọkùnrin sóòrò lọ́kàn ni àbáwọn kan ti ń tàn pọ́kùn ni ọ́. Dákun, sóòrò ni. Ó dà bó bá rí bákan náà o, àwa orí adé èsùn ta àti ń pẹ́ àyìn.
Ó yé mi. Kí ni mú wọ ó ṣara pẹ̀kìtì.
Ẹ ń dúró náà, Kìkì Ọlá, sóò nífẹ̀ẹ́ mi mọ́ ni?
Àwò àìnífẹ̀ẹ́ tí a jẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀ yàn adé, ìwọ náà sì mọ̀. Àmọ́ kínní tí ń bọ́ sí kóyákóyá jù lójú tèmi o. Kò sì sí bí ń ṣe wá sáàfin lọ́dọ̀ kábíyèsí tí wọn ò ní bá wa sọ̀rọ̀ gbéyàwó, èmi ò sì tí ì ṣetán.
Òkìkí Ọlá, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Àti pé kábíyèsí ò mú wa ní yàjòyàjò pé ká wá ṣègbéyàwó. Wọ́n kàn fẹ́ mọ̀ pé bóyá lóòótọ́ ni mo lọ́kọ àfẹ́sọ́nà, torí ẹ̀ náà ṣe ni kó wá àfi kó wá ra wọn.
Kò lè jẹ́ torí èèyàn, wọ́n bá wa sọ̀rọ̀ gbéyàwó ni mi ì ṣetán.
Òkìkí Ọlá, Òkìkí Ọlá, ìní fẹ́ kó ronú bó ti ń ronú. Kábíyèsí ò ní ó yá ń papá mọ́ra pé ká wá ṣègbéyàwó. Wọ́n kàn fẹ́ mọ àfẹ́sọ́nà ọmọ wọn ni.
Ó wí bẹ́ẹ̀.
Òkìkí Ọlá, dákun, mọ̀ sí báyìí fún mi o, mọ̀ sí báyìí fún mi o. Kí ni? Kí ló rò sí? Ibo ló rò sí?
Ilé yọjú. Lọ́bọ̀, èmi ò lọ́ mi ọkàn o, níbi tẹ́mi ò lọ o. Ìyá mi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Sẹ́yìn ọmọ pókèlè gbígbẹ pẹ̀lú sùúrù orí ńlá ni. Kí ni kí n lọ ṣe? Àmọ́ bí má sì ń jọ abẹ̀bẹ̀ tèmi sókè ń gbàgbà ibi pẹlẹbẹ tí ọmọ ìbílẹ̀ lẹ́nu.
Ibi pẹlẹbẹ, ibi pẹlẹbẹ, ibi pẹlẹbẹ kọ́, ibi rogodo ló yóò fi lélẹ̀. Dákun, wọ́n ní o wá jẹ̀fà olọ́jọ́ wọnú epo ni wọ́n ní o mú wá ní àbíyọ̀ sórí ààfin ọba òun ọ lọ, torí bóríire bá ti rìn gbọ́n mi, oríire rìn mí náà nù.
Oríire ni lọ́dọ̀ tiẹ̀, kì í toríire kankan lọ́dọ̀ ti tèmi o. Èmi ò lọ o. Ọ̀dà ní ìsìn ìgbẹ́ ní nǹkan rí bẹ́ẹ̀ tí n bá débẹ̀ tí kábíyèsí ní àṣẹ lọ bá pa ọ ọbẹ̀ ìdábà ó yẹ ẹ mú ẹ gbé ẹ kì í ẹ dè mọ́lẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi bí ò lẹ fẹ́ rí.
Elédùn ò ní jẹ́.
Elédùn ò ní jẹ́, sórí ọwọ́ tó ṣẹ́gun sí òun náà ni ó jẹ.
Tó elédùn òjì ó gbọ́.
Àṣẹ.
Ọkọ mi, dákun, gbogbo ń tà ń wí fáǹfààní ara wa ni. Tó o bá ti lè fẹ́yìn adé, ọ̀rọ̀ wa ti dayọ̀, kò sí ebi mọ́, kò sí yà mọ́. Ṣé wọn ò fẹ́ dànù ọba ni? Oríire jẹ́ ó kárí, ṣàánú mi ọkọ mi. Elédùn ó jẹ́ kí ọmọ gbọ́ràn sí ọ lẹ́nu.
Àṣẹ o.
Ọmọ gbọ́ràn sí ọ lẹ́nu.
Ìyá mi, ìfẹ́ nǹkan kan, ìlọ ìtì nǹkan kan, ìní lọ, ìní ṣe. Sẹ́yìn ọmọ pológun náà kì í ṣe létí omi ni.
Ẹbí yìí tó lóògùn náà kan, ìwọ ó di púpọ̀ ni ó dirú tó dìgbà ni ó sì lọ.
Àṣẹ o, àṣẹ.
Ọ lọ.
Ẹ fi mí lẹ́yìn
Àṣẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ farabalẹ̀.
Kábíyèsí, ń tó kọ̀rọ̀ sí yín lẹ́nu o, àmọ́ ibi tẹ́ fẹ́ gbé gbà ọ́n, èmi ò lérò pé ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Ìtumọ̀ o sì lóòótọ́ kọ̀rọ̀ sí ń lẹ́nu. Ọ̀wá ní tí mo wí fún ọkọ̀ sọ̀rọ̀ ńbẹ̀, kí lélẹ́yìn ò já sí? Mo ní ọmọkọ wálé ọkọ̀ ọ̀mú wá, mo wá ní káwọn olóyè kí wọ́n bá ń wọ́kọ̀ fún ọ ńgbà tó lè wá fúnra rẹ̀. Ọ̀wá nítorí náà pé kò sọ̀rọ̀ ńbẹ̀, níbo lọ̀rọ̀ wá wà? Iyùn adé, iyùn adé.
Kábíyèsí.
Bọ́lá sọ̀mọ̀ pé àgbàntara mi ni. Padà.
Iyùn adé, ìyún nǹkan lọ́hùn púpọ̀ sórí ọkùnrin tí kábíyèsí ní òun wá, Kì í ṣe kọ́kàn jẹ́ ọkùnrin kan lásán lásán tí ò ní wúlò, ọkùnrin tí yóò dà ń tọ́ tọrọ ọ̀dà lẹ́nu ẹ̀, tó sì jẹ́ pé ńgbà tí kábíyèsí bá dàgbàdàgbà, tó bá dògbò, tó bá lọ bí àgbáre, yóò tó kábíyèsí ṣe lẹ́yìn kábíyèsí bí ṣe ń ṣe yìí.
Ẹ kò burú, tó bá jẹ́yìn ní ọ̀rọ̀ yín yé mi. Òkìkí ọlá mi pé ní gbogbo nǹkan. Ọkùnrin tó yẹ pé bẹ́yìn náà bá rí ẹ mọ̀ pọ̀ pín gidi ni. Nísìnyí tí kábíyèsí sì ti wá sọ̀rọ̀ ẹ̀, èmi náà wá nǹkan ṣe sí i.
Ṣé gbogbo nǹkan lòkìkí ọlá ni?
Kábíyèsí, òkìkí ọlá mi tó tán.
Ó tó tán?
Bẹ́ẹ̀ ni.
Ní kíákíá wá ni. Ọgbọ́n mi, ọwọ́ ìpẹ́ ní sáà kéèké, omi gbígbóná ìpẹ́ lẹ́nu ní kíákíá kíákíá kíá.
Mo ti gbọ́ kábíyèsí. Olórí, sí èsì pé kábíyèsí ń bínú sí mi.
Má bínú Akínrògùn, iye mi ti fò ní ikú gbàgbé rẹ, àrùn gbàgbé rẹ.
Àṣẹ ẹ bá mi ò bínú. Ẹ mú mọ̀ ẹ́ pé ọkàn yín ò sí bẹ́ẹ̀ ni mo ṣe ní irun yín létí. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ àjọsọ? Kò ń ṣe pé bóyá èmi náà ò lè bá sọ fúnra mi.
Má bàa sọ, ó ti fi dá mi jẹ́ kémi ọba kábíyèsí tí í ṣe bàbá rẹ̀ sọ. Ó rí i pé fúnra kábíyèsí ní ọ̀fà lé lọ báyìí, èmi ó sì fi lé ọlọ́kọ ọmọ àfi sí tó bá wù ọ́. Sùúrù la fi fọmọ là ńgbà tí ìṣepa fẹ́ mú lórí àtẹ àtìlù àtìfọ́n láì mú lọ́dẹ bàbá rẹ̀. Ó ti gbọ́. Ní ìta tẹnumọ́ lálẹ́ yìí, n ò ní gbàgbé wọn sọ fún kábíyèsí.
Bá mi ó, ẹ bá mi kí bá mi, ẹ bá mi kí bá mi.
Ẹ kárí, ẹ kárí. Kábíyèsí, Kẹ́mi Ọláògùn ẹ̀ sọ lẹ́pẹ́ o. Ẹ̀mí mi ń sọ fún mi pé abẹ́ ti gbàgbé ni.
Wọn ò gbàgbé.
Torí pé inú mi ẹ̀ bá dùn dáadáa bí iyún adé ọmọ yín bá fi Akínrógun ọmọ mi. Tẹ́ ẹ bá fọlá àti yín tẹ́ ẹ fi kún tíá, táwa náà ro agbára pọ̀ mọ́lá, gbogbo ẹ̀ ó lè jọra wọn dáadáa. Inú mi dùn kábíyèsí.
Balógun.
Kábíyèsí.
Ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ n tó jẹ́ kọ́rọ̀ ó pèsè jẹ́ níwájú mi ò kọjá pé àárọ̀ yìí ni iyùn adé mú ọkùnrin kan wá tó láfẹ́sọ́nà òun ni. Àwa lè mọkọ ọmọ bí ká tún mà lé ọmọ.
Kódà kódà lóòótọ́. Àmọ́ kábíyèsí, wọ́n ní kò sí tó yẹ ọdẹ bíi kọ́mọ ọdẹ ọpẹran ńlá lójú ayé ọdẹ. Ìbànújẹ́ àgbẹ̀ ní kọ́mọ rẹ̀ ó gbin sùn kó gbègẹ́ kí gbogbo ò sì jọba dànù níbi. Ẹ̀yin lẹ́bí nǹkan yín, àṣẹ tẹ́ ẹ bá pa fún ní ọgbọ́ ẹ̀rí ẹ̀jẹ̀ àṣẹ nǹkan kankan tó lè wúre. Béèyàn bá pẹ́ lórí mi èsì kéèsì ọba níbẹ̀. Ẹ rí àwọn ọkùnrin tí wọ́n ń da ọmọ ńlá mú, tí wọ́n ń fi góńgóri ẹsẹ̀ tẹ̀lé wá sáàrin ẹ̀dẹ̀ tó sì ń tí wọ́n fẹ́ fi ṣe o, wọ́n kàn fẹ́ tọ́ láwò lára ẹni. Àmọ́ bá a bá ṣe kíákíá tá a fẹ́ ní sùlọ́kà, ojú wọn lè kú ò lára rẹ̀, wọ́n ó ti mọ̀ pé ó ti bọ́ di sọ́dọ̀ ọkọ ẹ̀, èyí ò lọ́dọ̀ tèmi lọ́hùn.
Balógun.
Kábíyèsí.
Balógun.
Kábíyèsí.
Balógun.
Kábíyèsí olúwa mi ló mẹ́kún yìí.
Báyé yẹ̀yìn o, ẹ bá rọra ṣe. Báyé yẹ̀yìn o, ẹ bá ṣe pẹ̀lẹ́. Gbogbo ẹgbẹ́ ajúnilọ. Ẹ rọra ṣe ilẹ̀ mi yọ̀ níyàn o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Àní bó tilẹ̀ tó náà níyọ̀ níyàn o. Ipò ọládùn àmọ́ ewu ni. Ewu ní bẹ́ẹ̀ lóko ló ń gẹ́. Àní ló ń gẹ́ fúnra ẹ̀ ewu ni. Alágbára ayé ṣe pẹ̀lẹ́. Alágbára gbàǹgbà tí ń fọwọ́
Àbẹ̀bí, ọdún 15 rèé tí kanjú kó ti ń jẹ gàba lé a lórí inú ìlú yìí, tágbára wa ò sì ká. Kò sì máa wo, kò bá wa dáko, kò bá wa gbẹ̀rẹ̀ oko, gbogbo ìgbà ní mọ́ wá gbà sákọ́lẹ̀ lọ́wọ́ wa nínú ìlú yìí, tí ó sì tún tá a ṣe sí.
Àmọ́ ọkọ ìlú, àwọn ògbésẹ̀ wo lẹ ti wá gbé?
Ìgbésẹ̀? Agbègbèsẹ̀ arán balógun wa pé kó lọ dojú ìjà kan kọjú ko. Ńṣe ló pa balógun ní fọnáfọsùn, ó pa balógun túẹ́.
Ṣèbélédùà náà ló dá Kanjúkọ.
Ẹ á mọ̀.
Kò sì sí ẹ̀dá alààyè kan tẹ́lẹ́dùà dá tápá rẹ̀ ò lè ká.
Mo mọ̀ bẹ́ẹ̀, àmọ́ Àbẹ̀bí, ó ṣe fi kanjú kó lẹ̀ sáyè tiẹ̀, kó jẹ́ kó mọ̀ sí, àmọ́ bá tásìkò elédùà tó dà á kápá òun gbogbo.
Ọkọ ìlú, wọn ò ní gbà. Kò lè wá máa jẹ gàba lé wa lórí. A lè máa fi gbogbo ìgbà kó làágùn wa fún. Mo fẹ́ kojú Kanjúkọ.
Ó fẹ́ kojú kanjú ko? Àbẹ̀bí, mọ́ sí yún, mọ́ dán yún wo, mọ́ kojú kanjú ko, fi kanjú kó lẹ̀ sáyè tiẹ̀, ó bá tásìkò elédùà ó bá wa mú, bí bẹ́ẹ̀ kọ́.
Òru àti òrò wọn kì í pàdé ara wọn. Ọjọ́ tí oró bá pàdé òrò lọ́nà, ọjọ́ náà ni òrò ń gbọ́rọ̀ mi tòrótòró. Iná ni wá, bàbá lẹni tó lè fọwọ́ bọ náà sí. Àrá ni Àbẹ̀bí ẹlẹ́dùn àrà, sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń dún. Ọjọ́ tí ojú oró bá lòun ò ṣọkọ mi mọ́, ọjọ́ náà ni ojú oró ń tẹ́. Ọjọ́ tí òṣìbàtà bá lòun ò ṣọ̀rẹ́ olú òdò mọ́, ọjọ́ náà làbùkù ń kọ òṣìbàtà. Àbẹ̀bí ẹlẹ́dùn àrá o.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àsáparí dìgbòlú aláṣejù, ṣé ń wọ́ ni àbẹ́ nǹkan.
Òbìrìkìtì ayé lọ̀rọ̀ fẹ̀ lùpọ̀rídà ooo bólórí morí àtórí ẹ̀ ṣe mẹ̀fún mẹ̀fún ẹlẹ́yẹ ẹlẹ́yẹ mẹ̀fún òfòjánà fepo para lórúkọ tá à ń pèsè ọ̀dàrà. Ojú ọ̀bàrà kan ò gbọ́dọ̀ fẹ̀yìn tìgbó, ẹ̀yìn ọ̀bàrà kan ò gbọ́dọ̀ fẹ̀yìn kodò. Bí kìnìún bá dún ní tigbó tijù, jìnnìjìnnì á bá gbogbo ilẹ̀kílẹ̀. Ọ̀gá gbaṣọ níyì, ọ̀gá gbaṣọ lọ́hùn, ọ̀gá mi sọgbódilé sọ̀gbẹ́dìgbòrò, ọ̀tá mi ró kẹ́kẹ́, ó dójú odò, ó gbómìwọ̀n lọ. Èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrá o, ọmọ lójú ọ̀rọ̀ bá ń bí àrígbà ọ̀tá ṣẹ́gun. Mo ṣetán láti dẹ́kun ìwà àbàjẹ́ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́dún ọmọ rẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrá dé, kí gbogbo àwọn ọlọ́tẹ̀ máa sá kíjo kíjo.
Olódùmarè, n ò mọ̀ tí mi ò fi ṣe báyìí, ẹ bá ń dá a padà.
Àbẹ̀bí dé.
Àbẹ̀bí dé, ẹ̀dùn àrà dé.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àsáparí dìgbòlú aláṣejù.
Ṣé ń wọ́ ni àbẹ́ nǹkan?
Tòun tòwú ọmọ arábáhùn bí òtójú aláṣejù bọnú omi gbígbóná.
Akínrogun, ṣó fẹ́ gbọ́? Bó o bá fẹ́ kú ni o tètè lọ rèé kú o, bó sì jẹ́wọ́ ló fẹ́ gbé jẹ o tètè lọ rèé gbé jẹ. Ṣó fẹ́ gbọ́? Ìnífẹ̀ẹ́ rẹ rárá rárá láti bí síbẹ̀ ni Elédùn ò ní jẹ́ erin tí fìfì irú ẹ̀ sáde orí.
Ìyàn adé bó bá ń tàn ó sì máa tanra rẹ̀. Ẹ dákun, ta ló máa rí mi tó máa ní òun ọ̀rọ̀kùnrin?
Kí ni nǹkan o?
Mo dùn wò, mo dára.
Ó pọ̀.
Mo tún bọ́ ta wáyà tí inú ẹbí tó dáa. Ẹ ti ẹ̀ dúró ná. Bó o bá sọ pé o fẹ́ fi orí mi ṣe adé orí, ta ló fẹ́ fi ṣe?
Olólùfẹ́ mi ni.
Ta ni?
Òkìkí Ọlá.
Ìyẹn kíní rádaràda yìí, kíní burúkú yìí, ọmọ tí ò níran yìí, ẹni tí ò nẹ́bí tí ò nára, tó jẹ́ pé tí wọn ò bá tí ì dé oko ẹ ò bì tà, wọn ò ní lè fọwọ́ sẹ́nu, wọn ò ní lè jẹun. Àwọn tó jẹ́ pé àkísà ni wọ́n ń wọ̀ kẹ́yìn aṣọ níbi tó ti jáde wá. Ní ìwọ fẹ́ fi Ṣàdé òrí, ìyàn adé ò ṣe ń sè báyìí. Ìyàn adé, dákun, ṣé o ti gbàgbé nǹkan kan ni? Pé ẹnikẹ́ni tó bá pinnu àti fẹ́ nínú ọkàn rẹ̀, òun ni yóò padà jọba. Iṣẹ́ kí ní burúkú jàtijàti tí ò dùn wò ní ìwọ rí pé ọba tọ́ sí. Èyí tó dàbí kíní kan tó ń fọwọ́ nù yàrá tó bá jẹun tán tí ò dùn wò tí ò dùn wò.
Ó tó ọ ń bẹ̀, ètò owó náà tó. Ayé ti gbọ́ jù.
Ayé ti gbọ́ àyà kú ọ. Ìgbéraga iná ní ń tarí sínú. Ìgbéraga ni. Ó ṣeun, mo dúpẹ́ o. N tó wù mí rè, òun ni mo fẹ́, olólùfẹ́ mi rè. Bó o bá kú o tètè lọ kú, mo wí fún ọ lẹ́ẹ̀kan. So wá rí ìwọ tí wọn ò fọwọ́ nù la, o lè wá tí ẹ wájú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Mo ní kó wá tí ẹ wájú, èmi àti ẹ ṣe nǹkan kan náà. Ẹni ìfẹ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ ni ọkàn mi ń bẹ lọ́dọ̀ rẹ rè tí ò sì sin tó ṣe sí.
Ìyànadé, sórí ojú ìta ló fi wò, fojú inú wò wá mọ̀ pé olólùfẹ́ rẹ rèé.
Kí ni?
Wò mí kò tún mi wò.
Àtọjú inú àtọjú ìta mo lòun ò rí ọ. Bẹ́ẹ̀ ni, n ò rí ọ. Ó ń gbéraga òsì níta rí wọn sínú. Ẹ sì jámọ́ nǹkan kan, ẹ jámọ́ nǹkan kan, ọlábàtà lódò fi ń sàn. Tẹ bá fẹ́ gbé dọ̀pọ̀ olólùfẹ́ bí
àná. Oyún adé tọgbọ̀n kọ́dà bí abàdé yìí òtítọ́ pọ̀ lọ́kọ́ pọ̀ lọ́mọ sẹ́gìrì sí ńlá ọ yọ̀ǹda mi jẹ́ ń gbalẹ̀ wa máa lọ.
Olólùfẹ́ mi.
Wọ́n lọ bá yìí bàbá Bá ní kó jábu ọ, ó ṣe dúpẹ́ títí.
Olólùfẹ́ mi mọ̀ sí. Ẹni àná lára ń ta, ẹni àná lára ń ta, ẹni àná lára ń ta.
Kò rí.
Àgọ́ rẹ ni ó sì padà jáde rẹ o. Bẹ́ẹ̀ ni.
Òkìkí ọlá, ọmọ akíní ọ, kí ló dé tó ń sọ̀rọ̀ òjò lẹ́nu? Àṣà lè torí ìkùkù òjò ká lọ rèé domi inú agbádá nù. Sòsò wa rérè tó ń wò bó bá bẹ̀rù ọ̀lọ́ ni kò ní dín táyé ń pè lákà lónìí. Ẹ ṣe mọ́tàn akírógun tó ń wò ìhàlẹ̀ lásán ló ń ṣe. Wọn ò bí pọ̀rípọ̀rí baba ńlá kú bàbá ẹ̀dá kí àjẹ rẹ̀ kó tẹnu bọ̀bọ̀.
Ìyàn adé tọgbọ̀n torí èmi náà kì í ti pẹ́rù ń bà mí, n ò sì lójo. Àmọ́ tá a bá ní àlẹ̀ lásán lásán lákínrógún ń ha, tó bá wà lọ já síbi tá a fẹ́ ńkọ́, kí láà ṣe sí yàn?
Kò sí ẹ̀ lè Mọ̀jẹ̀rú ò bọ̀.
Ẹ̀rù ń ba èmi o.
Kí ló sí ọ? Kí ló dé? Sọmọ èké ni ọ ni tọmọ tí ò tó wá ń kó ọ láyé àjẹ wo sọ fẹ́ gbọ́ kò sí ní tí ó ṣe. Kí ló dé tó ń ṣe báyìí? Mo ní mo mọ̀ sọ̀rọ̀ bí ọmọ ojú mọ́, ṣé bí ọmọ akin tó jẹ́.
Èmi wò kó lè ṣe mẹ́wàá ni, kì í ṣe pé mo lójú.
Ò ń ṣe bí ọ̀lẹ, ò ń ṣe bí ọ̀lẹ, kí ló dé?
Kì í sọ̀lẹ̀, ìyàn adé gbọ́, kì í ṣe pọ̀lẹ̀ ni mí, àmọ́ ìmọ̀ ibi tó lè já sí ń bà ń lẹ́rù ni. Mọ̀kàn.
Ó mú.
Níyẹ èmi òkìkí, níyẹ èmi òkìkí, níwọ̀n ti ní burúkú ọmọ tó nẹ̀bí tó nàrà yìí. Òun bẹ́ mi dún aya, ta ni ẹ? Ta bàbá rẹ? Ẹ ta bàbá rẹ? Ta ni ló pẹ́ tó ní bàbá òṣèré? Èmi ọmọ balógun. Ẹ dákun, sákì ogun wa kéré ni.
Olúwa mi kúrò bí bàbá kúrò yẹ. Sọ wá kéré ni.
Sákì ogun wa kéré ni.
Kò ní dáa fún ọ.
Ká yọ.
Ìgbà bá kú ọ̀yẹ̀.
Ó fi jó ní kàbùkù.
Ojú kan rò ó pàkan jẹ́ sàkárìn ló sọ. Láti o, láti ọmọ bá, láti o, ọmọ bá. Ogun ti dé o, wàhálà ti dé o.
Wàhálà bíi ti bò.
Ẹ Akírógun ni, Akírógun ni. Ibi bàbá mi rán mi mo ti ń bọ̀. Mo bá rí tí àwọn ẹ̀ṣọ́ balógun ló bá mú òkìkí ọlá àfẹ́sọ́nà yín náà ṣù bí òkèlè. Bó ṣe ń gbé sókè náà jò mọ́lẹ̀. Bó ṣe ń gbé sókè náà jò mọ́lẹ̀.
Níbo?
Wọ́n mọ gbàgede.
Ẹ mo dáràn. Mo dáràn.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ dákun, ẹ dákun.
Ilẹ̀ ilẹ̀. Ilẹ̀ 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 ilẹ̀. Ẹ̀dùn
Olórí ebu.
Ah, olúwa mi lórí ibu ni ndíbọ ni.
Ndíbọ ni, kí ni ń ṣe wèrè?
Ẹ tún gbé, ó yẹ gbé, ó yẹ gbé. Gbé, ọyọ ilẹ̀.
Kí ni ń ṣe? Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Olúwa mi o.
A máa ti pààyàn.
Kò já mọ́ nǹkan kan. Èmi rò bọ̀ lágbára ni.
A ti pààyàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ayé ọpẹ́ dúpẹ́ yìí. Ayé ọpẹ́ yọ.
Ó yọ.
Yóò dá.
Akínrógun o.
Ọkùnrin ogun.
Igbó mẹ́kún òye. Akínrógun o.
Ayé yẹ̀yìn o, ẹ bá rọra ṣe. Ayé yẹ̀yìn o, ẹ bá ṣe pẹ̀lẹ́. Ẹ ò rọra ṣe. Gbogbo ẹgbẹ́ ajúnilọ. Ẹ ò Ẹ rọra ṣe ilẹ̀ mi yọ̀ mí o.
Tádọ́rù ẹlẹ́wọ̀, tádọ́rù ẹlẹ́wọ̀. Akérògùn ni, Akérògùn ti bà tẹ̀mí jẹ́, ẹgbà mi. Akérògùn ti bà tẹ̀mí jẹ́. Òkìkí ọlá, Òkìkí ọlá, ẹgbà mi o, ẹgbà mi, ẹgbà mi. Òkìkí, Òkìkí lajú, Òkìkí lajú. Tálọ́pọ̀ lọ́rọ̀, tálọ́pọ̀ lọ́rọ̀, tálọ́pọ̀ lọ́rọ̀. Ẹ dákun fi mí lẹ̀, ẹ dákun fi mí lẹ̀.
Akínrógun.
Ẹ bá mi.
Ó lu yẹn títí títí ó sì fi lù pa. Ó lu yẹn, ẹ̀mí sì bọ́ lẹ́nu ẹ̀.
Ẹ bá mi, kò rí bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé òfútù fẹ́ tẹ̀ bí ọmọ adìyẹ ni. Mi mọ̀ pé fúyẹ́ tó yẹ. Mo kàn ní abáwí ni àásìn kankan fún un tó.
Àbọ̀ lórí ibú ọmọ ní ọ́ni. Ìwọ awáyé mọ̀ jẹ́ nìkan ọjọ́ wèrè tọrùntọrùn. Ọ̀pá èèyàn ti ń lọ́rùn. Ó kọ́ kí ló fẹ́ sọ mí láàrin.
Bá mi, mo kò ní kó.
Tó o bá wí kankan bẹ́ẹ̀ tí n bá gbọ́ lójú ẹyin jù rẹ̀ yóò sì yọbọ sí lọ́wọ́ tẹ̀ yóò sì fọ́ dànù. Ìwọ lórí burúkú ọmọ yìí. Àbẹ́ ìwárí ni ìríkùrí bẹ̀bẹ̀ Àbẹ̀bí Àbẹ̀bí dáná lọ́bẹ̀bẹ̀ díẹ̀ ń bu lálá. Ó pààyàn. Sọ́ọ̀mù wípé orúkọ mi ló fi ń dáràn. Wọ́n fẹ́ bó ọkọ mi jẹ́. Orúkọ bàbá mi tí ó bàjẹ́ kó tó di pé ó bí mi. Ńlẹ̀ mo sì ń lò dàgbà. Ṣé wọ́n lọ wá bàjẹ́? Àkún ọmọ olórí burúkú ni ọ́, olórí ibú ni ọ́.
Fàmí wọ́n sì pé èmi àsìn kankan fún un. Mo kò ní kó gbé sọ́lẹ̀ ní ẹ̀mẹ́ta ni yóò bá já kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹ̀ ń gbé èèyàn ẹ̀ ń là mọ́lẹ̀ bí òrì ẹ̀mẹ́ta láì ṣe àpò èkó ọ. Ẹ̀yin orí yín burú lọ́rùn yín. Àmọ́ èmi ò ní gbà, àgbàrá òjò ni ọ́, òpó òní lé wo èmi ní gbà fún ọ. Àbí kí n wọlé ń tamọ́ra lọ rèé sì pẹ̀ fáwọn tó lórí burúkú ọmọ tọpa wọn lọ́mọ. Mọ̀ ń bọ̀ náà.
Bàbá mi ò rí bẹ́ẹ̀, kò rí kò rí.
Kílẹ̀ kílẹ̀ kílẹ̀. Akínlọ́kùn yé sọ́yìn sọ́yìn mọ́sùmọ́. Ìyá adé kí wọ́n wọ̀ yìí.
Ẹ èmi ni.
Èé ṣe kí ló dé tó pa ń lọ́mọ?
Èmi mo pa, èmi mo rán Ọlọ́run àrèmọ́bọ̀. Ṣé ẹ sọ fún mi pé ẹ tí ì gbọ́ òkìkí ò tí ì kọ̀ dọ́dọ̀ yín pé ọmọ yín ti pa òkìkí ọláfẹ́sọ́nà mi?
Ṣé torí àfẹ́sọ̀nà tí ò tí ì dọ́kọ ló ṣe gbẹ̀gbẹ̀ rẹ tó wá pa ọmọ mi lójú mi lọ́dẹ̀ yìí?
Èyí fọ Èmi náà fọkìkí ọlọ́dárìn ni mo fi ọ̀rẹ́ èèyàn mú dání ló jẹ́ kémi náà wàá ràn lọ bí ó ràn kọ mi.
Ìwọ náà. Ó dá mi lójú pé bàbá rẹ mọ̀ sí tó ṣe yìí.
Kí ni?
Torí bí ọba jẹ́ bẹ́ẹ̀, ìbọn rẹ tí mo ṣe fún bàbá rẹ ó ṣe dọ́wọ́ rẹ, ó ti dá lọ́nìí, ò ní dá mi mọ̀. Wọ́n ní lọ́sọ̀gùn bàgẹ́bàgẹ́ àdàbà bàbá kó ta lọ́dọ̀ ta lọ ta lọ́lọ́ kò sógbó ló gbẹ̀yẹ tí ráfòpin ọ̀run ọ̀ráfòpin ọ̀run lónìí. Orí agídí ẹlẹ́gbẹ́ ọ̀rọ̀ jẹgbọ́n ó dijọ́ tí aṣọ gúdúgúdú bá yá káyọ̀ tó tẹ̀rù ẹ̀ palẹ̀ mọ́ tẹ̀rù ẹ̀ palẹ̀ lónìí. Gbogbo títí bàbá rẹ̀ bá fẹ́ fi mí pa èmi rẹ̀ ó fojú ríjú. Ìjọ ọ̀sán tó bá pààyàn ni ọ́.
Ẹwọ òrìṣà ẹwọ dáadáa lọ́wọ́ ògùn lọ́ka yóò ti mọ́lẹ̀ olómi lọ́jọ́jọ́ rẹ̀ òlàtọ́ lọ́sí mọ̀ sí bọ̀bọ̀rọ̀ erí lọ lóko àgbẹ̀ ń taka bàbá bàbá ta ló fẹ́ sọkọ́ torí ta ni ó fẹsẹ̀ lọ́sẹ̀ rí àjànà kúkú òde ní abọ́lá sí lórí afárá. Òun aláǹtakùn tí ọ̀nà fìtílà gbẹgbẹlẹ kú orí òòṣà tó jẹrẹ fẹ́ sí bẹ́ẹ̀ sí bá lù wọ aláǹtakùn ọ̀run làlà ọ̀run làlà ìwọ dùbú èmi ó dùbú èmi kẹ́dúkọ èmi mọ̀ ní àlọ́ ní ògùn dágbèdé olórí olè àkọ́kọ́ tó kọ́kọ́ jalè níwàrú tó kọ́lé ọlọ́lá táyé òrí mú ó kọ́lé ajẹ́rò ẹnì kankan òrí mú. Ìwọ dùbú mi lónìí òdùbú kú, ó dùbú mi lónìí òdùbú àrùn, ó dùbú mi lónìí òdùbú àṣẹrí túbú yẹ kó kú.
Èèwọ̀! Inú pákápáká làwọn ń gbé yanrí. Ọ̀rọ̀ rẹ̀ kan ò kí tẹnu bọ́ jáde. Mo pa kí tí pàjùbà fẹ́yìn ìyá mi àjẹ́. Egungun kan ò ní gbójú gbòyà kó lóun fẹ́ nà ẹ̀yìn ìyá mi. Ẹ̀yìn ìyá mi lẹ̀ náà wọ́n bá àtẹ́bẹ̀lẹ̀ jà.
Bàjẹ́ bèrè jà bá ọ lónìí.
Èèwọ̀ òrìṣà, ikú ti rẹ́ mi kété, mo ti dọ́mọ àjẹpẹ́, mo ti dọ́mọ ọ̀yẹ̀kú, èmi ò ní bá wọn kú bọ̀rọ̀bọ̀rọ̀. Adíáfẹ́ mi tí wọ́n ní kú mọ́lẹ́ mi ò ní kú. Ẹ̀bọ̀ kágbó kátó káfọ́ ọkọ̀ káfíríkì jóbi òun ni mo bá wọn gbé láyé tí mo wáyé wọ́n òrìṣà bọ́ bá kọ̀làkọ̀là ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ pípa kò ojú ọ̀nà. Èèwọ̀, mo ti yẹ ilé iná kìí sòní. Ìwọ ogun o, ogun o, ogun láka yẹ o, ogun láka yóò sì mọ́lẹ̀ èlómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ kò lásán lẹ́fìmọ̀ tí wọ́n bọ́ra igi burúkú kọjú sí bá ńlọkọ tá a pè wọ́n bọ́ sílẹ̀. Mo dáná nígbò yìí náà, ìwọ tó dẹ́gbẹ́ bí n bá mú ọ, bí n bá sọ ọ lẹ́gìrì lẹ́gìrì wò mí, wọ́n dùn ọ lọ́gùn tí wọ́n sì dùn ọ lẹ́gùn, ìwọ wá dùgbò èmi.
Èmi ti gbégún káríkáyé mi ò lè bá gún àríra. Mo ti gbé yangi àparò ṣóògùn kóògùn ò lè bàjẹ́ fún mi. Ògbójú babaláwo ní fọwọ́ tẹpọ́n fá. Ògbójú oníṣègùn ní fọwọ́ tàṣìgìdì láyà.
Gbẹ́dẹ́ sọ, orí ẹ̀ dàrú, ó ṣe ẹ̀sán kọ́ńkọ́ ni mò ń wọ̀ lọ́wọ́ rẹ̀ yìí ni. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ìdáhùn la fi pa òun, Ṣàngó náà ni wọ́n fi pa ọ́. Ṣàngó, Ṣàngó, kí la bá ṣe fún Ṣàngó? Àbàbẹ́ la bá ṣe fún Ṣàngó, àbàbẹ́ olùkóso ọ̀yára iná, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì sẹ́kìrì làgìrì ọ̀làkà.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hun.
Níwọ̀ iná.
Ajá lòun ó ṣọdẹ Èkó, àgbọ̀nrín lòun ó ṣọdẹ Òjẹ̀. Ọjọ́ tí gúdúgúdú bá ya, ọjọ́ náà lẹ́rù rẹ̀ tú palẹ̀, ẹrù rẹ̀ tú palẹ̀ lónìí.
Ara ń dùn ó. Dìgbòlú dìgbòlú.
Èmi Àbẹ̀bí ẹlẹ́dùn àrá, ọmọ arígbá ọ̀tá ṣẹ́gun. Àríra, mo ṣẹ́gun eléyìí tán, àríra.
Ẹ̀yìn ọ̀bàrà kó má fẹ̀yìn tó dò. Bí kìnìún bá ń búramúra, ní tìgbó ti jù ó. Jìnnìjìnnì á bá gbogbo ilẹ̀kílẹ̀. Àbẹ̀bí ń bọ̀. Ọ̀gá sọgbọ́dìlé o, sọgbẹ́dìgbòrò. Ọ̀tárá kẹ́kẹ́ òdòjú àgbà mi o, ó gbómùwẹ̀ lọ. Àbẹ̀bí ẹlẹ́dùn àrà o, ọmọ lójú ara bá ń bí. Ódè o, àrà pọ̀ngbàpọ̀ngbà, àrà pọ̀ngbàpọ̀ngbà.
Tó o bá láyà kó o ṣèkà, tó o bá rántí ikú ga kó o sòótọ́, àságbọ̀nrín tí ń danú gbóru yóò padà wá dẹran lẹ̀.
Ọkọ ìlú, ọkọ ìlú ọ̀tún.
Mo já yé.
Àkútúkù kọjú kó lọ́nà ọ̀run, àṣẹ yóò kú bó ṣe lóun lóògùn tó, ayé rẹ̀ ti bàjẹ́.
Baálẹ̀, Àbẹ̀bí mi ní pọ́nmọ bí Àbẹ̀bí ṣọ̀wọ́n. Ìyàlẹ́nu ló jẹ́ o.
Lukosi.
Ọmọ ìpínpín.
Lukosi.
Ọkọ ìlú.
Ọ̀tún. Wọ́n sọ bá wọn mọ́. Àbẹ̀bí èyí sọmọ pín ní sí. Ẹ̀yin lẹ̀ ń fojú kékeré wo Àbẹ̀bí. Àbẹ̀bí kéré lójú ni, ó dàgbà síkùn, àgbàlagbà ọmọ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹ́ mọ́ wá wo wọ́n fún Àbẹ̀bí joyè o.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ bà kó tó bẹ́ẹ̀.
Ọkọ ìlú, ó tó bẹ́ẹ̀.
Àbẹ̀bí ó joyè láàfin.
Ọmọ ọlọmọ
Ẹni ńlá ní ṣe nǹkan ńlá ní ẹja fi ṣe.
Ẹ wo bí kó nílé gbọ́ kó sọ fún tòkó, kádàn gbọ́ kó rò fowó bẹ̀. Àbẹ̀bí ó joyè ní ìlú yìí.
Kára ó lé o.
Kára ó lé o.
Ẹ dákun, ṣé kété nìkan lóru lọ pọn mi ni? Àbí orí tó gbé kété lọ sódò ló fìfò tó dá padà sílé pẹ̀lú mi nínú kọ́? Àfi bíi pé Àbẹ̀bí nìkan lóore kojú kanjúko tí wọ́n fi ń fọn rere ẹ̀ lọ́tún lọ́sì, tí gbogbo ayé fi ń gbóṣùbà fún pé Àbẹ̀bí lọ́tún ni o, Àbẹ̀bí lọ́sì ni o, àwa ń kọ́.
Èmi ò ní pé bọ́sí fún eré kò tẹ́ ẹ lọ́rùn o, àmọ́ o, èwo ni tó yẹ ìdílé bàbá mi tọ́rọ̀ ègbé fún láì tí ì kú mi? Èmi ò pé yóò rọgbọ o.
Kò tí ẹ lè rọgbọ ni, kò lè rọgbọ ni, torí ẹ̀ la fi ní láti tètè tọ́, torí tá a bá tọ́ yóò padà dẹrun nídìí mọ́ wa lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, kí ni tá a wàá ṣe sí?
Nǹkan tá a ṣe wà o, Ọdún àárọ̀ ni o.
Kí ni nǹkan náà?
Àrọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ládùúró rẹ̀ tí mo ṣe fún gbogbo yín lẹ́yìn àfibíṣọ́ lóore wọ̀nyí. Ẹ wọlé tó èmi Àbẹ̀bí ẹlẹ́dùn ara wa.
Kíre, ẹ gbà mí, kí ló pa yín tó ń dárò eléyìí wò? Ọmọ mi dà? Ẹ Àbẹ̀bí, Àbẹ̀bí, Àbẹ̀bí o! Aráàlú Ògùrò! Ẹ ṣe yìí fún mi tán, ẹ sì tán lẹ́yìn ọ̀kan ládùúgbò ọ̀rẹ́ tó máa mi ṣe fún yín, ìbílẹ̀ sàn. Àbẹ̀bí o, Àbẹ̀bí o!
Yé orí mi o. Ah! Ah! Ẹlẹ́dàá mi. Irú àlá burúkú wo rèé o? Ah, Elédùwà ṣàánú mi. Mo máa jẹ́ farúgbó ara ṣọ̀fọ̀ ọmọ. Ah, mọ̀jà yìí ó ti bí ọmọ mú mi. Aláìléwu o. Lọ́rọ̀ àlá mi a sì mọ́ ṣẹ́. Elédùwà ṣàánú mi o. Ṣàánú mi o.
Àló lójú ẹni lè roko ìjàngbọ̀n mo sọ. Ó lójú ẹni kò lè ro. Bíbélì sì dé tán ó lójú ẹni lè paná.
Alágbẹ̀dẹ àkọ́kọ́, ire ní mògùn o, alágbẹ̀dẹ àkọ́kọ́.
Alágbẹ̀dẹ àkọ́kọ́ o, alágbẹ̀dẹ àkọ́kọ́, ire ní mo.
Ògún o, alágbẹ̀dẹ àkọ́kọ́, káàdì mọ́dé yìí.
Ire ní mògún ni mí, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́, ọmọ awúkọ́ wèrè bí erin fan.
Káàdì.
Agùnfẹ́ gírí bí ojókù nírè. Mo pé bá finá wọn láàfin re, bá finá wọn láàfin re, àgbẹ̀dẹ bàbá mi ṣùṣù lọ́nà ti ire, alágbẹ̀dẹ àkọ́kọ́ o, alágbẹ̀dẹ
àkọ́kọ́, ire ní mògún o, alágbẹ̀dẹ àkọ́kọ́.
Méje nire méje lógún lé àwọn bàbá tó pé bí lọ́mọ. Ògún alára náà ní jajẹ, ògún onírè ajá àgbò, ògún mọ́lámọ́lá ní jẹ́ Ẹ̀pá alágbẹ̀dẹ àkọ́kọ́ o.
èkó. Alágbẹ̀dẹ àkọ́kọ́.
Ire ní mògún àmọ́ awúkọ́ gbìnrín bí erin fún agùnfẹ́ gírí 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 bí òjókù nírè.
Àjàdí, èyí ti ṣe, kí ló mú ọ? Tá ń pọ̀ ọmọ lẹ̀ báyìí, tá ń sọ ọmọ báyìí fún mi, ta ló pọ̀ ọmọ lẹ̀ báyìí tí gbogbo ara rẹ̀ dọ̀tí báyìí, ta ni?
Bàbá mi,
Kí ló ṣe kí wọ́n kó ṣe?
N ò kúkú mẹ́sẹ̀ mi.
Àwọn ni?
Ṣèbí jẹ́jẹ́ mi ni mò ń lọ síbi tẹ́ ẹ rán mi. Ìṣàdédé náà máa rékè má ṣe bá kò mí lọ́nà. Wọ́n sì ní kádà ọwọ́ mi wá, mo ní wọ́n ṣe wá kádà fún yíyá ilẹ̀ bẹ̀mí iṣẹ́ ni. Agídí ni wọ́n fi gbàdà lọ́wọ́ mi o.
Ní wọ́n bá pọ̀ ọmọlẹ̀ rẹ̀.
Wọ́n ní kádà mọ́ mi lọ́tùn lọ́sì. Bàbá mi, wọ́n nà mí, wọ́n yí mi mọ́lẹ̀ o. Wọ́n sì ṣe mí pẹ̀lẹ́ títí tó lórí burúkú ara wọn fi lọ. Wọ́n ní wọn ò pè lọ́kùnrin. Ẹ̀gbọ́n bàbá mi jẹ́ wọn ò pè lọ́kùnrin ni.
Àríkè má ṣe èyí ti ṣe tó sì jẹ́ pé bàbá wọn wà ní ẹni tí ò fẹ́rẹ̀ jẹ, ó sì kọ̀wọ̀ sí. Ṣé wọ́n sì dá kí wọ́n lù ọ́ bí ẹ ṣe lù ọ́ yìí?
Mẹ́rin wọ́n nà mí o.
Ọ̀dà pẹ̀lẹ́, má bínú sọ̀gbọ́, má bínú.
Bàbá mi, mo ti mọ̀ pé ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ yín sílẹ̀ ní pé pẹ̀lẹ́ má bínú, elédùn ò ní fìyà jọ. Ẹ wo bàbá mi, gbogbo nǹkan tẹ́ ẹ máa ń ṣe yìí ayé àtijọ́ ni o. Bí èèyàn bá gún mi lábẹ́rẹ́, igun lẹ́sọ̀ ni àgbẹ̀sán lára wọn ni. Ẹgbẹ́ mi àtàdé.
Bàbá mi, ẹjọ́ lọ rè gbé mi jà. Òun nìkan lẹni tí mo gbọ́kànlé tó lè gbè mí níjà.
Ìdádò lè jà, ó lábùrù tó gbójú, ó yẹ mẹ́jẹ jà lọ.
Àbúrò tí mo gbójúlé náà rèé. Òun náà mo gbójúlé bàbá mi, ẹjá lọ rè bá wọn jà.
Ọ̀dà wò ó sórí Àyìndé, mo ń kìlọ̀ fún ọ, ó ti di gbogbo ìgbà rẹ. Ìwọ wà ní nǹkan míì àfi wàhálà àfi jàgbá. Bí ọba ti gbúrò jàgbá báyìí, inú rí ọmọ ọdún ni. Èyí ti ṣe. Àjàdí, ìwọ má farawé o, orí adé nìwọ o, ọmọ ọba ò sì gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Sọ gbọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kí wọ́n máa ṣe. Sọ ti gbọ́?
Pé kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kò máa ṣe.
Orí adé ni mí.
Orí adé ni ọ́.
Wọ́n sì máa dọ̀bálẹ̀ forí adé gbà náà.
Wọ́n dọ̀bálẹ̀ tó bá yá kì í yá nísìnyí. Sọ gbọ́ ni mo ṣe ní ọmọ máa fi orí rẹ̀ ilẹ̀ báyìí, máa fi nǹkan bò ó.
Mo fi nǹkan bo owó fagídí sí fìlà lórí mi.
Ó gbé fìlà wọ́n sí.
Wọ́n sì wọ́n nà mí o.
Wọ́n sí fìlà lórí adé. Ọ̀dà má bínú, má bínú, sọ gbọ́.
Ẹ̀gbọ́n mi Àjàdí, ẹ̀gbọ́n.
Àyìndé mi, mo wọ́wọ́ rẹ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi Àjàdí, ọmọ ní ọ̀rọ̀ kan tí ń kọ mí lóminú tí mo ní bá yín sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Kí ló dé tó jẹ́ pé tèmi àti yín bá ṣẹ̀, tí bàbá wa fẹ́ bá wa wí, wọ́n máa ń fi yín, wọ́n máa fi ń bú èmi, wọ́n máa sọ pé ẹ̀yin orí adé. Ẹ dákun ẹ̀gbọ́n mi, ṣé orí ẹrú lèmi mú wáyé ni?
Àyìndé mi, Ọ̀ ṣe kú òǹdìdò, erémọdé ni.
Àjàdí mi.
Ọ̀rọ̀ tó ń sọ yìí kì í sọ̀rọ̀ tó láàmìlàaka bẹ́ẹ̀ náà. Ṣé o rí ọ̀rọ̀ yìí? Èmi náà ti bi àwọn òbí wa léèrè, àmọ́ wọ́n ń jẹ́ kó yé mi pé àwọn kan fi ń ṣe àdàpè orúkọ ni. Ṣé o mọ̀ pé mi làkọ́bí wọn, mo sì jù ọ́ lọ. Ó yẹ kó máa pè mí lólórí ẹbí ni gẹ́gẹ́ bí àkọ́bí ilé, àmọ́ wọn ò fẹ́ pè mí lólórí ẹbí ni wọ́n á fi ń dà pè ní pé orí adé. Bí èèyàn bá ń pèèyàn lórí adé, ó lè má yí ọ. Bí èèyàn bá ń pèèyàn lórí adé, bí ìgbà tí èèyàn ń pèèyàn ní olórí ẹbí ni. Kò ń sọ̀rọ̀ tó tóbi tó bẹ́ẹ̀. Àbọ̀ ń jowú mi.
Àjàdí mi o.
Àyìndé mi.
Àjàdí mi o.
Àyìndé mi.
Èmi ò jowú ẹ̀gbọ́n mi, èmi ò jowú kò tí mo fẹ́ jowú yín fún. Kódà èmi ò kákún, nǹkan máa ń wá sọ́kàn mi gbà mí wà máa ronú pé ah, kí ló wá ṣẹlẹ̀, kí ló wá dé. Tó bá jẹ́ pé ń jowú yín, èmi ò ní sọ fún yín. Inú wa sí mi lẹ́ẹ̀ ti mọ̀. Bí n bá ṣe ń hùwà sí lẹ́ẹ̀ ti máa fura pé ó dàbí ẹ̀ka tí ń ṣe Àyìndé mi o.
Àyìndé mi, òjòwú ni ọ́, òjòwú kùnrin.
Àjàdí mi o. Àjàdí ni wọ́n mọ̀ pé ó. Àjàdí ni wọ́n mọ̀ pé ó. Tí n bá ti ń pè é, inú mi á dùn, ara mi á yá gágá. Àjàdí ni wọ́n mọ̀ pé ó.
Àyìndé ni wọ́n mọ̀ pé ó. Àyìndé ni wọ́n mọ̀ pé ó. Bí mo bá ti ń pè é, orí mi á wú, ara mi á yá gágá. Àyìndé ni wọ́n. Ṣiṣẹ́ ṣiṣẹ́ bàbá bọ̀ ṣiṣẹ́. Àyìndé ni wọ́n mọ̀.
Ó rí pé lórí ibú nìwọ lódò yìí. Ọgbọ́n táwọn bàbá mi ti ń jẹ́ ni àrékè má ṣe. Mo.
Mo sì sọ fún gbogbo yín, mo ní tọ́jọ́ má bò sí láàrin yẹn, ẹ gbọ́dọ̀ ṣe. Bẹ́nìkan bá ti lágbára kan tó lóògùn kan láàrin yín, ó ní gbénu. Ìwọ wá ń dìtẹ̀. Àwọn tá a jọ ń ṣiṣẹ́ ogun yìí tí wọ́n dìtẹ̀ mọ́ mi, mo sọ fún wọn pé kalẹ̀ ti bá mi, ìta náà lẹ́ padà fi mí sí. Ìta wọn fi mí sí. Níwá yìí, ìwọ ń dẹ pápá olórí ibu, ó ń dẹ pápá òfẹ́ mẹ́ja, ó ń dẹ gèrè òfẹ́ má mọ̀tẹ́kù. Ọmọ pé àǹgẹ́rẹ́ ò gbọ́dọ̀ jíjó pátá mọ́. Tó bá dẹ̀ wò, ilẹ̀ ni ó sùn. Yìí tó dánwò yìí, tó bá táyé wá. Olórí ibu. Ìwọ báwo ni kú lónìí rọ ni.
Ìkúlẹ̀ ẹgbẹ́ ọmọ orí mi o.
Àkútú kú rẹ lọ́nà Olórí ibú.
Orí mi o.
Àmọ́mọ́ra kí kàkà pamọ́ tí ọ̀rọ̀ yín lẹ́nu, mọ̀ fẹ́ gbọ́n kankan. Ẹ̀yin ni wọ́n sọ wípé àwọn ọmọ yín fẹ́ kọ́ṣẹ́ jagunjagun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Rárá o bàbá, ẹ wò, mo sì wọ́n wá ni o.
Ó sì wọ́n wá sáàrin.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn tí ó sì wọ́n wá dà.
Ṣé nǹkan tó wí fún mi nù? Ṣé bí nǹkan tó sọ fún mi ni pé ọmọ ọmọ rẹ wá àyè wá kọ́ sí ológun? Ogun.
Ẹ ló fẹ́ foyún lẹ̀, ẹ foyún lẹ̀. Ìwọ nǹkan jọjọ rárá. Kẹsínú kẹsínú. Kọkọsínú. Kí ni wọ́n fẹ́ tó fi wá?
Tẹ́lẹ̀ mo ní mo fẹ́ mọ ọmọ mi wá àyè wá kọ́ sí ológun. Ṣùgbọ́n lè tí mo ti rí ìdílé mọ́ wa mọ́.
Ọ̀wá mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Obìnrin yìí, àbí wọn náà sì wọ́n wá?
Èmi ò sì wọ́n wá o bàbá.
Kí n lè júwe bíi tí ẹ bá gbà.
Bàbá àrékè má ṣe, ìṣẹ̀dá mi ò ní jẹ́ ìsinmi wáyé.
Kí ló fẹ́?
Kódà ohun tí mo rí yìí inú mi dùn sí. Mo sì rí ìdánilójú pé ibí yìí lọmọ mi ó ti là, yóò ti ru, yóò ti ṣàṣeyọrí iṣẹ́ ogun tó fẹ́ kọ́.
Yóò tún ṣàṣe yege pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, yóò là yóò lu.
Gbogbo èèyàn bá dúró báyìí, yóò máa pa wọn lọ ni.
Àṣẹ.
Ńgbà wo wá ni ọ̀hún mú wá?
Lóòrọ̀ ọ̀la ìmú wa.
Lóòrọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni bàbá.
Sórí gbogbo ibi tó ń wò yìí, oògùn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Béèyàn bá sọ gbólóhùn kan láàrin, ó ti dàṣẹ.
Àṣẹ ti gùn.
Tó o bá wá kọ̀ tó o bá mọ́mọ́ wọn láàárọ̀ ọ̀la, nígbà tí ó bá di lọ́túnla, ìní ilé àyìn ni wọ́n pa sí.
Bàbá ìmú wa. Ṣé mọ̀ pé awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni ìmọ̀ ọmọ náà wá.
Adájọ́ má ṣe àsọ̀rọ̀ mọ́yẹ̀. Tógun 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 ní dogun nílé ológun. Ológun ló lọ́rọ́. Oníjà ló láṣẹ. Wọ́n ní Ìkòyí ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ nìkan kan ṣeré rárá. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀ tí yà wọ̀ tẹ̀. Òṣónú alágbẹ̀dẹ òní tẹ́wọ́ gbowó. Wọn ní ọ̀dàlẹ̀ kọ́ ọmọ ẹni. Ó kò yí o. Àrọ̀ ni ọ̀wálé. Oníkòyí òsinmi ogun. Nílé bàbá tó bí ọlọ́mọ. Bọ́lápọ̀ bá síwájú. Ọlọ́fà yóò tẹ̀lé. Onípínnípínní ogun ní lọ. Ọlọ́bẹ̀ sílò ogun ní lọ. Onígbàǹjàmọ̀ ní fọwọ́ ìlú sàgbàjà nílé bàbá tó bí ọlọ́mọ.
Mo mọ̀ra. Ẹ dúró dáadáa, ẹ dúró sí ìrìgbọ̀n bí Oníkòyí, kẹ́ ẹ dúró bí ìkẹkùn awọ. Ta ló sọ fún mi? Tómi ń bá kánlẹ̀, ọlọ́gbọ́n tọrùn bó kunu láti bí. Sọ̀rọ̀ yìí tẹ́ ẹlẹ́sìn wọn wá yìí àti tí ó sìn wọ́n padà. Tẹ́ ẹ bá lo ìṣẹ́jú kan sí níbi tẹ́ ẹ wà ń, ilẹ̀ ó gẹ̀ Èmi
Ojú wọn rí bi. mo gbọ́ ẹsẹ̀, mo gbọ́ ara ló gbà. Ẹ gbà mí o, mo gbé o, mo gbé o, mo gbé o.
Èmi àrékè bá ṣe ọmọ ojúmọ́ kan oògùn kan, èmi àwọn fagìrì àdágìrì àdàgìrìgìrì rẹ bí ìjà tẹ́ ẹ bá lọ.
Ọmọ ẹwà kan mo pè ìgbẹ́wẹ́ níjẹ́ mi lójú ọ̀lọ́. Ọmọ àdó torí ogun wálé ayé. Ohun àdó lè gbé mi, ìran akèrègbè lè gbé mi rárá o. Ìkòyí ẹ̀ṣọ́ gbéra lẹ́ òdìdé. Ọ̀rọ̀gùn àbọ̀ ọ̀rọ̀gùn ọ̀rọ̀gùn lọ. Ọ̀rọ̀ sábàdìgbà àbọ̀ lọ́wọ́ mọ́jọ́. Ìdágìrì ń dá, ìdágìrì tí ń dá mọ́lẹ́kọ̀ọ́ àìṣe gírígbọ́njá yìí. Mo ní wọ́n mọ̀ pé wọ́n gbèjè gbàjọ. Ìbá gbé wọn bí ológun ẹrú, kì í pè ọbọ̀ ọlọ́gbọ̀n ìwọ̀n ọ̀fà. Wọ́n pè ọ́ rírì á.
Gbogbo ẹgbẹ́ ajúnilọ. Ẹ rọra ṣe.
Tádọ́rù ẹlẹ́wọ̀, tádọ́rù ẹlẹ́wọ̀. Akérògùn ni, Akérògùn tí bàtà mi jẹ́ ẹgbàá mi. Akérògùn tí bàtà mi jẹ́ òkìkí ọlá, òkìkí ọlá, ẹgbà mi o, ẹgbà mi, ẹgbà mi. Òkìkí, òkìkí lajú, òkìkí lajú mi lọ́wọ́ mi.
Lókun.
Ẹ bá mi.
Ó lu yẹn títí títí ó sì fi lù pa. Ó lu yẹn, ẹ̀mí sì bọ́ lẹ́nu ẹ̀.
Ẹ bá mi, kò rí bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé òfútù fẹ́ tẹ̀ bí ọmọ adìyẹ ni. Mi mọ̀ pé fúyẹ́ tó yẹ. Mo kàn ní abáwí ni àásìn kankan fún un tó.
Àbọ̀ lórí ibú ọmọ ní ọ́ni. Ìwọ awáyé mọ̀ jẹ́ nìkan ọjọ́ wèrè tọrùn-tọrùn. Ọ̀pá èèyàn ti ń lọ́rùn. Ó kọ́ kí ló fẹ́ sọ mí láàrin.
Bá mi, mo kò ní kó.
Kọ́ ọba wí kankan bẹ́ẹ̀ tí n bá gbọ́ lójú ẹyin jù rẹ̀ yóò sì yọbọ sí lọ́wọ́ tẹ̀ yóò sì fọ́ dànù. Ìwọ olórí burúkú ọmọ yìí. Àbẹ́ ìwádìí ni ìríkùrí bẹ̀bẹ̀ àbẹ̀bí àbẹ̀bí dáná lọ́bẹ̀bẹ̀ díẹ̀ ń bu lálá. Ó pààyàn. Sọ́ọ̀mù wípé orúkọ mi ló fi ń dáràn. Wọ́n fẹ́ bó ọkọ mi jẹ́. Orúkọ bàbá mi tí ó bàjẹ́ kó tó di pé ó bí mi. Ńlẹ̀ mo sì ń lò dàgbà. Ṣé wọ́n lọ wá bàjẹ́? Àkún ọmọ olórí burúkú ni ọ́, olórí ibú ni ọ́.
Fàmí mọ̀ sí pé èmi àsìn kọ́kọ́ fún un. Mo kò ní kó gbé sọ́lẹ̀ ní ẹ̀mẹ́ta ni ló bá dá kẹ́pẹ́kẹ́pẹ́.
Ẹ̀ ń gbé èèyàn ẹ̀ ń là mọ́lẹ̀ bí òrì ẹ̀mẹ́ta láì ṣe àpò èkó ọ. Ẹ̀yin orí yín burú lọ́rùn yín. Àmọ́ èmi ò ní gbà, àgbàrá òjò ni ọ́, òpó òní léwu èmi ní nígbà fún ọ. Àbí kí n wọlé ń tamọ́ra lọ rèé sì pẹ̀ fáwọn tó lórí burúkú ọmọ tọpa wọn lọ́mọ. Mò ń bọ̀ náà.
Bàbá mi bẹ́ẹ̀ orí kò.
Kílẹ̀ kílẹ̀ kílẹ̀. Àti lọ́kùn yé sọ́yìn sọ́yìn mọ́sùmọ́. Ìyún adé kí wọ́n wọ̀ yìí.
Ẹ èmi ni.
Èé ṣe kí ló dé tó pa ń lọ́mọ?
Èmi mo pa, èmi mo rán Ọlọ́run àrèmọ́bọ̀. Ṣé ẹ sọ fún mi pé ẹ tí ì gbọ́ òkìkí ò tí ì kọ̀ dọ́dọ̀ yín pé ọmọ yín ti pa òkìkí ọláfẹ́sọ́nà mi?
Ṣé torí àfẹ́sọ́nà tí ò tí ì dọ́kọ ló ṣe gbẹ̀gbẹ̀ rẹ tó wá pa ọmọ mi lójú mi lọ́dẹ̀ yìí?
Èyí Èmi náà fọ́kìkí ọlọ́dárìn ni mo fi ọ̀rẹ́ yàn mú dání ló jẹ́ kémi náà wàá ràn lọ bí ó ràn kọ mi.
Ìwọ náà. Ó dá mi lójú pé bàbá rẹ mọ̀ sí tó ṣe yìí. Torí bí ọba jẹ́ bẹ́ẹ̀, ìbọn rẹ tí mo ṣe fún bàbá rẹ ó ṣe dọ́wọ́ rẹ, ó ti dá lọ́nìí, ò ní dá mi mọ̀. Wọ́n ní lọ́sọ̀gùn bàgẹ́bàgẹ́ àdàbà bàbá kó ta lọ́dọ̀ ta lọ́ ta lọ́lọ́ kò tó gbólógbé yẹn tí ráfòpin ọ̀run ọ̀ráfòpin ọ̀run lónìí. Orí agídí ẹlẹ́gbẹ́ ọ̀rọ̀ jẹgbọ́n ó dijọ́ tí aṣọ gúdúgúdú bá yá káyọ̀ tó tẹ̀rù ẹ̀ palẹ̀ mọ́ tẹ̀rù ẹ̀ palẹ̀ lónìí. Gbogbo títí bàbá rẹ̀ bá fẹ́ fi mí pa èmi rẹ̀ ó fojú rí jú. Ìjọ ọ̀sán tó bá pààyàn yẹn.
Yẹ̀yìn o, ẹ bá rọra ṣe. Báyé yẹ̀yìn o, ẹ bá ṣe pẹ̀lẹ́.
Ọ̀gá ọ̀gá o.
Àìfẹ́ ni pé ní àìfẹ́yàn péyàn tí mara oko sábà ń tẹ́wọ̀lú.
Ẹ dákun, aya máa kó balógun wa yìí o. Balógun ó sì wò ṣùṣùṣùṣù, ó pa ọmọọba kábíyèsí ìlú wa yìí. Ó sì mọ̀ pé ojú kan ẹ̀pà ojú kan ẹ̀rín lọ́mọ òun.
Bẹ́ẹ̀ ni o.
Àyà tó kó pọ̀ jù o.
Ó sì ká lẹ́yìn ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ògùn náà kan ṣoṣo kábíyèsí ó sì sọ sómi.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Ìrírí eléyìí rí o.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Bó láà ṣe ṣe.
Ẹ jẹ́ àjọ̀dọ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, a máa pẹ̀tù sínú náà ni.
Bẹ́ẹ̀ni.
A máa ṣìpẹ̀ fún mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, torí wípé a jẹ́ kó yé wípé onílù ò ní jẹ́ kí ìlú tú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwa ìjòyè náà a ní lajú wa lẹ̀ a jẹ́ kí ìlú tú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A pẹ̀tù sínú ni.
A pẹ̀tù sí náà ni. Wọ́n ní pẹ̀lẹ́ ó lè mọ́ mégbò jiná àmọ́ yóò tu elégbò nínú àdáàfin.
A fọgbọ́n sọ ni torí pé ìṣìpẹ̀ wo la fẹ́ sọ fún ẹni tí kò kó
Ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ wá síwájú o.
Èmi kẹ̀.
Ẹ̀yin lẹ́ síwájú o.
Owó obìnrin ló ní ọ̀rọ̀ tútù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ kódà bílẹ̀ bá ti mọ́.
Ìwọ láti iwájú.
Bílẹ̀ bá ti mọ́.
Ẹja fi yan lẹ̀ ọ̀tún.
Ó làbí amọ̀.
Owó ti bí dà.
Ẹ fọkàn balẹ̀, ibi tá a gbẹ́dàn sí ẹ̀dùn ò lè yí bẹ́ẹ̀.
Fọkànbalẹ̀ ń pọ̀ jù.
Tó bá dọ̀la mọ̀ sọ bá kò láàfin.
Ẹ dákun, ẹ kì í ṣèyàn gidi. Kí là ń wí, kí lẹ̀ ń wí? Ní gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, owó lẹ tún béèrè pé kí ni ìwọ yìí
Tá a bá kò láàfin àwọn ayanu sátẹ́.
Kábíyèsí, kí ni ká ti pè yìí? Ìmí ẹran di èèyàn sọ yẹ káwọn ẹbọra pẹ́pẹ́pẹ́ ọmọ àdúgbò alájogun ní èèwọ̀. Ṣé nítorí pé mo ṣèbọn ẹ̀rẹ́ fún yín?
Kábíyèsí.
Balógun.
Kábíyèsí,
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé inú igbó ní àyìn mo ti ní ká sọ tá a fẹ́ sọ. Afọ́jú adìẹ lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ òkun ní àtà. Ìbọn tẹ̀ ń wò yìí, ìbọn ẹrẹ ni o. Kò sí ń tẹ́ dojú ẹ̀ kọ tí nǹkan ọ̀hún ò ní kú ní wàrà sísà. Wọ́n rí bó ṣe wà yìí, kò gbọ́dọ̀ bá dà bí mi dẹ́ẹ̀dẹ̀ mọ́ tí mo fi ní àpàdé nínú.
Balógun.
Kábíyèsí.
Kí mo wí fún ọ, kí ló wà ń padà sọ fún mi ní ìsìn? Ńgbà mo sọ fún ẹ pé Ọbákẹ́yẹ ń fi mi ràn, ń dà mí láàmú, òkú rẹ̀ ò jẹ́ ń gbádùn, ń yọ sí mi lóòrèkóòrè ni, tọ́ wá lọ́ọ́ gbébọn ẹ̀rẹ̀ wá fún mi. Ṣé ẹni tó ti kú, ṣé èèyàn á máa tún un pa ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n á máa tún ẹni tó bá ti kú pa. Èyí ò ní à ń pè ní àtọ̀rundọ́run. Ẹni ayé bá pa sáyé, wọ́n pa sáyé ni. Ẹni ó kú tá a tún pa là á máa pé wọ́n pa látọ̀rundọ́run. Ìgbà yòówù tí Ọbákẹ́yẹ bá yọjú sí yín, ẹ̀yìn ìbọn ìlú. Bí ọba kú tó jẹ́ pé agídí méjì ayé òun ọ̀run ló wà, yọ gbàgbé bọ́ sọ́run alákejì gàgà.
Yanyan.
Bẹ́ẹ̀ èmi mo sọ. Ẹ wá rí ìbọn ọwọ́ mi yìí. Ha, iná ni kò mójú ẹni ọ̀dà o. Téèyàn bá lóògùn bí àrùn nìmọ̀jà tó gbénú ayé jẹun ayé, tó gbé pèbì, tó mú ohun àwọn àgbàlagbà, tó sì bá burin débi wọn ti ń fòwú aláǹtakùn sọmọ òun kọ, tẹ́ ẹ bá yìnbọn yẹn lù ní kíkan, ìfun rẹ̀ ó jẹrà, iṣan ara rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní gé, gbogbo tí ń bẹ lára rẹ̀ ó bàjẹ́ lójijì ni ó gbé kuru jẹ ló ẹ bọ́ra. Òun rẹ̀ gbà ẹ yò.
Ìbọn ẹrẹ.
Ìbọn ẹrẹ ni. Kábíyèsí.
Rárá, mo fẹ́ kí àpò ni.
Ẹ fi àpò.
Mo fẹ́ kí àpò ni.
Ọjọ́ bí ìgbẹ́ dojú ẹ̀kọ́ ni.
Rárá.
Ẹ sì ń wòran, ọmọ yín fi gbé ìbọn rẹ, ó sì wá pa ọmọ mi, ẹ sì wí nǹkankan.
Balógun, ṣé ìdínú tó fi kán mi lẹ́yìn ọ̀kan tó pa mí lọ́mọ pọ́ńdóró tí mo gbójúlé tí ó ṣẹ̀yìn wá mi?
Kábíyèsí, ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìbí òjù bí bẹ́ẹ̀ ṣe bí tiyín lọ́kàn oṣù, lèmi náà bí tèmi náà lọ́kàn oṣù. Ṣé kí n máa wòran kí n má dá sí ẹ̀rí awọ́ mi fún ni? Ṣé kí n máa wòran kí n jọ́ pa mí láparun? N ò ní fẹjọ́ ju ọ̀yà sùn kí n tó kàn ládàá. Èèwọ̀, wọ́n jọ máa kí apẹ̀lẹ́ ni o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo ti ṣèfẹ́ inú mi lórí ẹ̀.
Ó sì tẹ́ sí o.
Wọ́n tẹ̀ sí.
Ó tẹ̀ sí o.
Èmi kò sọ̀rọ̀ kankan tí irú wa lè sọ tí ó yà wá lásọ. Etí ń bá sọ ńlẹ̀ yìí àsọgbé ni.
Ó tẹ̀ sí ní tó ṣe.
Ó ti da gbàdàdà mi gbangba má dà mí inú ẹ̀gún má lọ láàlá mi, ọjọ́ kan la pin wọn ẹ̀. Dájúdájú bó o ṣe wà yí, ẹnu rẹ ọkọ ọmọ rẹ. Ẹni tí ẹnu rẹ ọba sì ka ọmọ rẹ, ẹnu rẹ ò ní kálù, torí wọ́n ní ìlú ò ní tóbi títí kápò òrò ọmọ ká agbára rẹ ọ̀kálù. Mo fẹ́ pàṣẹ kan fún ọ, mo fún ọ lóṣù kan, ó dòdò wọn àgbọn jáde ní o, ó forúbojú ọlọ́ọ̀lẹ̀ yìí ní o, ó kú olórí àpèrè mo fẹ́.